Àǹtí Àdùfẹ́, apá ọ̀dọ̀ yín lakọ́ ti máa bẹ̀rẹ̀ a ti wà lórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Gẹ́gẹ́ bí ṣe wá.
Ẹ̀yin ẹ wá mọ̀ fi wì kí wọn lálẹ́, ẹ bá tẹ̀wé wá tí ètò lẹ bá wá lálẹ́.
Bẹ́ẹ̀ni.
Kò ń ṣe tewì. Ẹ̀yin àti wọ́n máa pàdé lórí èwì tó bá di lọ́jọ́ Monday.
Ó wá dọjọ́ Monday. Àwọn ẹbí mà tóbi lọ́wọ́ mi gan-an.
Ẹni kí mo sọ fún yín pé ètò ta lẹ́yìn, ẹ̀yin lájọ yanjú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí pé àfìgbà tí a bá àwọn èèyàn sọ̀rọ̀, ó yẹ kí wọ́n kán lè mọ̀ pé ti dé sórí ètò.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tó bá já sí ní ọ̀dọ̀ tí gbogbo yín pátápátá la kí o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá la kí pé ẹ ṣé o, ẹ kú ìfẹ́, torí bí ò bá sí ẹ̀yin kò sí àwa, bí ò bá dẹ̀ sáwa náà kò sí ẹ̀yin, àjọ wà fúnra wa ni o. Gbogbo yín pátápátá la wá kí pé Elédùn ò ní paná ìfẹ́ àárín wa o.
Àmín.
Iléeṣẹ́ QH Radio wà ní bàjẹ́, bẹ́ẹ̀ ni ìbànújẹ́ ò ní kan mọ̀lẹ́bí kankan nu gbogbo wa.
Àmín.
Láṣẹ Èdùmàrè, àtúntìdé o, ẹ kú lé.
Tó ẹ̀yin èèyàn wa, a jẹ́ pé ká máa kí í káàbọ̀ lórúkọ Ọlọ́run Ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, Ọlọ́run tó jẹ́ pé tó bá nà ẹ́, òun náà ni wàá tó lọ máa sábà.
Kábíyèsí rẹ̀.
Ṣé ẹ pé tó wáyé bá wà ní ayé wíwà tẹ́nìkan bá nà yàn, tí n bá fún yẹn lẹ́gbàá ń sìn, ó lè sáré wá sọ́dọ̀ tí pé àǹtí Àdùfẹ́ gbà mí lẹ̀, tẹ́ bá gbóńtọ̀ sílẹ̀. Tọ́lọ́ ń bá nà yàn, kò wá sẹ́ńtẹ́ fẹ́ sá lọ bá, àfi kẹ́ máa bẹ́.
Padà lọ bá.
Ọlọ́run dáná lórí foríjì mi, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run á wá wọlá pò ló lágbára lórí alágbára.
Kábíyèsí rẹ̀.
Kódà kókó jọ gbogbo ọ̀rọ̀ tá a fẹ́ bá ara wa sọ lálẹ́ yìí àti bàbá Mohbad náà tí wọ́n máa bá gbogbo ẹ̀yin àgbáyé sọ̀rọ̀. Ẹ jẹ́ kọ́kọ́ fún yín ní kinní kan. Mo lọ sí Nàìjíríà, ṣé rí ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ jẹ́ ká di kinní kan dání níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí. Ẹ jọ̀ọ́, mo fọlọ́n bẹ̀ yín, ọ̀rọ̀ tí níyànjú. Ẹ jẹ́ àkọ́kọ́ mọ́rọ̀ ọba Elégùṣì, ẹ jẹ́ àkọ́kọ́ mú yẹn kúrò lẹ́nu náà ká lè débi tá à ń lọ. Mo ń bọ̀ wá kí gbogbo ẹ̀yin. Ẹ wo message tá a máa kà lálẹ́ yìí, orí fóònù méjèèjì ó kún ní bá.
Kò sí bó ṣe lè wù kó kú tó, á kí wọn náà nítorí àwọn lẹ́bí wa.
Ẹ jọ̀ọ́, kọ́rọ̀ lè yanjú. Ẹ̀yin yẹn, mo mọ tí mò ń sọ o, mo mọ tí mò ń sọ o. Kọ́rọ̀ lè yanjú. Ọ̀rọ̀ àṣírí kan ń bẹ lórí call tí bàbá Mohbad gbé pẹ̀lú ìyá Mohbad. Mo rí i pé mo sọ̀fin tó tó, mo gbọ́ ọ̀rọ̀ yẹn látẹnu bàbá Mohbad. Mo sọ fún yín, Nàìjíríà, ẹ̀yin lẹ́ni pé tí n bá lọ sí Nàìjíríà kì í má máa dágbére. Nàìjíríà mo lọ láàárọ̀ àná, mo dé padà dé láàárọ̀ yìí, torí pé ní tí mo lọ ṣe n tó ṣe kókó náà ni kókó inú ẹ̀dẹ̀ rèé. Ọ̀rọ̀ call ya Mohbad àti bàbá Mohbad yẹn, ó ti dá wa lálẹ́ gan.
Gone everywhere.
Mo wá rí i pé àfi kí n tẹ bàálù létí, àfi kí n tẹ bàálù létí, torí kì í sọkọ̀ bàálù ni. Mo lọ láàárọ̀ àná, mo padà láàárọ̀ yìí. Mo tójú bọ àwọn nǹkan kan, ṣùgbọ́n àwọn nǹkan míì tó ṣẹlẹ̀, bí bẹ́ẹ̀ kọ́, bàbá Mohbad gan wọ́n yẹ kájọ dé ni. Kódà bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àti book flight wọn. Nǹkan míì tún jẹyọ lórí ọ̀rọ̀ Mohbad náà tó ṣe kókó, wọ́n ní kí n má ti sọ yẹn. Ṣe ẹ̀dẹ̀ wá wọ̀ ẹ́ ṣe blogger di wàá rò wá fẹ́ sáré sọ̀rọ̀ fáwọn èèyàn, bá a sọ̀rọ̀ fún wọn, bá a sọ̀rọ̀ fún wọn.
Ẹnì àgbéyẹ̀wò bọ̀ wá bá ní kì í garùn.
Kíní yẹn tá a bá sọ jáde, ó tún lè, ó ti yé yín.
Ó fẹ́ lè kọ́ sáwọn ìdíwọ́
ó tún lè kọ́ sáwọn ìdíwọ́ kan. Ẹ ṣeun. Ṣùgbọ́n ẹjọ́, mo fọlọ́n bẹ̀ yín, ọ̀rọ̀ ọba Elégùṣì ò sí Elégùṣì, ẹjọ́ ẹ kọ́kọ́ mú yẹn kúrò lẹ́nu náà.
Lẹ́nu náà, bẹ́ẹ̀ ni.
Ká lè débi tá à ń lọ. Mo mọ tí mo sọ o. Bàbá Mohbad ó yẹ ká jọ dé ni, ṣùgbọ́n ní tó ṣẹlẹ̀ yẹn tó ní weight jù kán tẹ̀lé mi lọ. Ìdí nìyẹn tá a fi sọ pé tó bá rí bẹ́ẹ̀, àwọn QH Radio family wọ́n fẹ́ gbọ́ wọn. Ìgbà tá a jọ fọ̀rọ̀, tá a fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ tán, wọ́n ní òkè àfikàn wa ọ̀rọ̀ tó dẹ̀ fẹ́ sọ yìí, wọ́n láwọn ò tí ì sọ níbi kankan.
jomi tó rọrọ̀
Wọ́n ti sọ ìdí náà fún mi gangan. Mo lókè, àwọn ẹbí aláyọ̀, àwọn ẹbí wa, inú wọn máa dùn láti gbọ́ ohùn yín bẹ́ẹ̀ ṣe sọ yìí. Ṣùgbọ́n kó tó di pé wọ́n máa wọlé, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ kékeré kan ká fi kọ́ra wa lẹ́kọ̀ọ́. Lówe lówe ní gbogbo tá a fẹ́ sọ lórí ètò yìí. Ṣé rí arákùnrin kan bẹ, Òtítọ́ Inú lórúkọ ẹ̀, ní Òtítọ́ Kòrò. Bàbá rẹ̀ ń jẹ́ Inú Kan. Òtítọ́ Kòrò, ọmọ Inú Kan. Láti kékeré ẹ̀ ló ti máa ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn àgbàlagbà. Bàbá ẹ̀ dídì lọ fi sọ́dọ̀ àwọn tó jù lọ ni pé lọ́mọ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn. Tó bá ti kẹ́kọ̀ọ́, tó bá ti yí ẹ tán, kó mọ̀ padà bọ̀ wá sílé. Àmọ́ kó tó di pé ó kẹ́kọ̀ọ́ yẹn tán, bàbá rẹ̀ ti kú. Òtítọ́ Korò, ọmọ Inú Kan, Kókó ẹ̀kọ́ tó wá kọ́bọ̀ níbi tó lọ ni pé ohunkóhun tó bá mú dání tí wọ́n bá ti ní kó mú wá, bí nǹkan yẹn ṣe rí kó dáa tó, fi lé wọn lọ́wọ́, torí pé ilẹ̀ àánú Ọlọ́run kì í sú.
Jọ̀wọ́ ẹ̀. Kì í ṣú.
Ó kẹ́kọ̀ọ́ tán, ó kúrò níbi tó ti kẹ́kọ̀ọ́, ó wá ń lọ sínú agboolé ibi tán ti bí i.
Abá wọn.
Ó dénú ìlú kan, ibẹ̀ ní ilẹ̀ ti ṣúbà. Ìgbà tílẹ̀ ṣú, ó yà wọlé, ó bá kábíyèsí nínú àgbàlá.
Gbàlá.
Ó bá dọ̀bálẹ̀, dákun, ilẹ̀ ló sú mi sádùúgbò yìí.
Ní sàdúgbò yìí.
Ọba ní kò sí wàhálà, ṣebí kò ti sùn kílẹ̀ fi mọ́ kó fi jí ni.
Bí kò ti sùn kò ti jí.
Kábíyèsí bá ní kó sùn. Ó dẹ̀ jẹ́ pé lẹ́sìn mùsùlùmí òun ni òtítọ́ korò, ọmọ inú kan tá à ń sọ yẹn. Ìgbà tó di láàrin òru, ó bá dìde, ó lóun fẹ́ yan náfìlà, kóun ṣàlùwàlà, kóun jọ́sìn fọlọ́hun.
Là. Bẹ́ẹ̀ni.
Ó wá rí ẹ tó jẹ́ olórí ẹrú, ó sáré jáde látinú yàrá ìkan nínú àwọn olórí ọba. Bó ṣe jáde kúrò ní yàrá yẹn, ọwọ́ òtítọ́ korò, ọmọ inú kan, ọwọ́ ẹ̀ ló bọ́ sí.
Òtítọ́ korò ló bọ́ sí.
Èrò ọkàn olórí ẹrú òun ni pé òtítọ́ korò ó máa ṣòfófó òun fún ọba.
Ọba.
Ẹ máa tẹ̀ lówe tí mò ń sọ fún yín yìí o, ọ̀rọ̀ tí mò ń sọ yé mi o. Olórí ẹrú wá rò pé kó tó ṣòfófó òun, jẹ́ kóun da ọ̀rọ̀ yẹn lé lórí.
Ó da ọ̀rọ̀ yẹn lé lórí.
Ó bá lọ bá kábíyèsí bílẹ̀ ṣe mọ́. Kábíyèsí, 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 ẹ sì ń sùn, wàhálà ti ṣẹlẹ̀ o. Bàbá bá fò dìde, kí ló ṣẹlẹ̀? Àlejò tẹ́ ẹ gbà tẹ́ ẹ ní kó sùn mọ́júmọ́,
Yàrá olórí mo ti rí tó bóde o.
ìyàrá olórí ni mo ti rí tó bóde lóru o. Ah! Kábíyèsí ní ó ṣe yìí tán, bẹ́ẹ̀ ni. Oníṣègùn kábíyèsí, ẹ má sọ fún un, ẹ dá sẹ̀ríà fún un. Ìgbà tílẹ̀ mọ́, kábíyèsí wá pé òtítọ́ korò, ó ní kó jáde wá. Kábíyèsí wá ránṣẹ́ pé gbogbo àwọn olóyè láàfin.
Olóyè láàfin.
Ó ní mo fẹ́ rán òtítọ́ korò lọ sí ìlú kan. Ìlú tí mò ń sọ yìí náà ń pè ní ìlú Oríyọmí. Ó dá mi lójú pé ẹni ó bá débẹ̀, wọ́n máa pa wọ́n ni. Ẹgbọ́n tí mò ń sọ o, ọ̀rọ̀ tí mò ń sọ yé mi o. Ẹ rí i pé mi ì sọ̀rọ̀ àwọn àtàn báyìí rí.
Bẹ́ẹ̀ni.
Ní tí mo rí lẹ́nu àná sí ní òun ni mo fi ń sọ̀rọ̀ yìí. A máa rí justice o. Ọ̀rọ̀ ọba Elégùṣì, ẹ kọ́kọ́ mú kúrò lẹ́nu ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan.
Bẹ́ẹ̀ni.
Mi ì sọ pé wọ́n mọ̀ ń pa ẹ̀, mi ní wọ́n mọ̀ ń pa ẹ̀, ẹ kọ́kọ́ gbé sẹ́gbẹ̀ẹ́ kan.
Àmọ́ tí gí bá rẹ̀ lugi tòkè ẹ̀ lákọ́rẹ́.
Tí gíbárẹ́ lugi tòkè làákọ́ rí, ọ̀rọ̀ yìí máa níyànjú. Ọba sọ fáwọn olóyè pé mo fẹ́ rán òtítọ́ korò lọ sí ìlú Oríyọmí. Wọ́n ní kò wá nífẹsẹ̀ rìn, ẹ fún lówó tó máa ná. Ọba dẹ̀ ti fún un ní àrokò, má tú àrokò ìwó o, tó o bá ti débẹ̀, ìwọ fi lé wọn lọ́wọ́.
Wọ́n ṣàmúlọ́ba lọ́wọ́.
Ọba ti mọ̀ pé tó bá ti dọ̀hùn, tó bá ti fi lé wọn lọ́wọ́ báyìí, wọ́n máa pa ni.
Wọ́n pa ni.
Bí wọ́n ṣe ń fún un, olórí ẹrú tó lọ gorí aya ọba, ó tún rò pé ẹ̀ ń tà ṣòfófó ẹ̀ tó yẹ kánjú sínú túbú, wọ́n tún gbowó fún un.
Ayọba. Náà tún gbówó lé lọ́wọ́ ẹ̀. Wọ́n tún rán lọ lù ú kan.
Ọba ní ẹ pèsè ẹṣin tó máa gùn débẹ̀, ẹ gbé sórí ẹṣin, ẹ wá gbádá fún un, ẹ kówó fún un, ẹ wá fún un ní àrokò tó jẹ́ pé tó bá ti mú débẹ̀, wọ́n máa pa ni.
Wọ́n ti mọ ohun tí wọ́n ó ṣe fún un.
Mo ń bọ̀ wá kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí rédíò, bàbá Mohbad náà máa sọ̀rọ̀ o. Àǹtí Àdùfẹ́, ẹṣin gbéra, ó ń lọ, ó ń lọ, ẹṣin yẹn ti dé àárín méjì ojú ọ̀nà.
Bàbá mi.
Olórí ẹrú ìkan náà ó bá tún lọ dènà dé.
Ló tún lọ dènà dé.
Ó ní gbogbo tí wọ́n gbé fún ẹ, kábíyèsí ní kí n wá bá ẹ, ipe mi náà fẹ́ rán iṣẹ́ tí ló rán ẹ, èmi náà fẹ́ rán.
Kí n gbà wá.
Wọ́n ní kí n gba gbogbo kinní yẹn pé kí wọ́n padà sílé.
Sílé.
Èmi ìwà lè mọ lé mọ̀, ìwọ mọ̀ wọ́n tàbí kó dúró dè mí bí. Olórí ẹrú gorí ẹṣin, ó wọ gbogbo aṣọ yẹn, ó gba gbogbo nǹkan tán kó fún òtítọ́ korò.
Ó gba gbogbo agbádá tọwọ́ sí lọ́rùn.
Òtítọ́ korò wá jókòó dé pé tó bá ń padà bọ̀, iwájú òun ló máa gbà, àwọn lè jọ máa lọlé.
Yóò wá mú un.
Olórí ẹrú dé ìlú Oríyọmí. Dídé tó débẹ̀, wọ́n ní kó má roko yẹn wá.
Ó gbélé wọn lọ́wọ́.
Wọ́n ní káàbọ̀ o, ó kú oríire o, àlejò ọba, òkè kó o wọlé.
Kò ní ló ráyè mọ́.
Òní lọ́jọ́ pé tá a máa gbẹ̀mí ẹ̀. Ẹ̀rú bá ká tó dijú ká tó wí, wọ́n gé lórí, wọ́n gbẹ̀mí ẹ̀. Nínú àròkò, ọba dẹ̀ sọ pé kán padà gbé orí yẹn ránṣẹ́ sóun padà.
Lórí yẹn ránṣẹ́ sóhun.
Láàfin.
Òtítọ́ Koro ti sùn lọ níbi tó wà. Wọ́n wá gbé orí yẹn, wọ́n gbé ránṣẹ́ padà pé kó dá padà sáàfin yẹn. Ìgbà tẹ́sí wọnú ìlú tó dáàfin, wọ́n ní ó kárí láyé. Nígbà tí wọ́n máa gbé orí tó wà lórí ẹṣin bọ́ọ̀lẹ̀, Ọba dorí olórí ẹrú.
ló dorí olórí ẹrú.
Ah, ah. Ta lẹ́ńtà ránṣẹ́?
Ta lẹni tó jíṣẹ́?
Ta ló lọ jíṣẹ́? Kábíyèsí bá tó pe gbogbo àwọn ìgbìmọ̀ ìlú. Òtítọ́ Korò la rán lọ síbi tá a lọ, olórí ẹrú òun ló mà tún orí ẹ̀ náà gbédè.
Orí rẹ̀ náà gbédé.
Ọ̀rọ̀ yẹn náà sọ lọ́wọ́. Bó Òtítọ́ Korò ṣe ń rin gbèrègbèrè bọ̀, ilẹ̀ ti ṣú, ó wá bá gbogbo wọn ń bẹ̀. Ah ah. Òtítọ́ Korò, kí ló ṣẹlẹ̀? Ṣé bí wọ́n la rán kó lọ sílùú Oríyọmí? Ó ní bẹ́ẹ̀ ni kábíyèsí, ẹrú ilé ìlú wa bá mi lọ́nà, ó lóun lè fẹ́ rán kí n kó gbogbo nǹkan tẹ́ ẹ kó fún mi wá. Nínú ẹ̀kọ́ tẹ́lẹ̀ kọ́ mi léńjò ní pé gbogbo nǹkan bá ti ní kí n mú wá, kí n ṣáà ti fi ilẹ̀.
Wọn kò máa
Ó lọ́rọ̀ yẹn ni mo tẹ̀lé o, tí mo ṣe torí ẹ̀ yọ̀ǹda rẹ̀ fún. Ah, kábíyèsí ní ẹ̀yin èèyàn, ẹni ó bá ń ṣe rere àfi kó múra sí rere o.
Sí rere, bẹ́ẹ̀ ni, ẹni bá sì ń ṣe bí kó múra sí.
Ẹni ó bá sì ń ṣèkà Kó náà má jáwọ́, àtòrí àtìkà Kò séyìí tí yóò gbé.
àtìkà, ikọ̀ ìgbé. Bẹ́ẹ̀ ni.
Orí wọn ti àpè lẹ́rú mọ́, orí náà ń pè é, ẹ̀gbọ́n orí ẹnìkan náà rí.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí ní orí yìí ló wáá fi tó mi létí wípé Òtítọ́ Korò ó ń yájú sọ́ba. Ó ló bó lórí ló pọ̀, kò dẹ̀ mọ̀ pé òun rí òun lòún fi wá sọ fún ọba. Ọba nìkan táwọn rí nìyẹn tóun fi sọ fẹ́yìn ìlú pé mo fẹ́ràn Òtítọ́ Korò ń ṣẹ́ lọ sílùú Oríyọmí. Èmi dẹ̀ tí mo tó wá ti débẹ̀ kò ní padà. Ibẹ̀ ló ní Òtítọ́ Korò ó ní kábíyèsí, ẹ̀kọ́ kejì tí wọ́n kọ́ mi ni pé n tí ò bá kàn mí kí n má dá sí i. Mo kúkú ṣàlùwàlá lọ́wọ́ ni olórí ẹrú yín ó jáde ní yàrá olórí lóòótọ́, ṣùgbọ́n kò kàn mí, kò jẹ́ kí mi lè sọ fún yín. Òun ló tún wá sọ fún yín pé èmi ni mo tún bó lórí lò pọ̀.
Lórí lò pọ̀.
Olórí náà dẹ́gbà láti sọ pé bẹ́ẹ̀ ni. Wọ́n wá rò pé wọ́n fẹ́ dáhùn lọ́lá níbi tí wọ́n rán lọ, ó tún lọ double cross ẹ̀ kó tún kó wá. Ọba wa fẹ́ fèsì pẹ̀lú orí méjì. Ó ní kinní kan bẹ tí ò lóògùn, kò sí babaláwo tó lè rí.
Tó lè rí ṣe.
Ẹ̀san ni o, ẹ̀san ni o, ẹ̀san ni o. Ìtàn tá a mú wáyé, ìtàn tó lágbára ni.
Bẹ́ẹ̀ ni.
A máa rí ìdájọ́ òdodo. Àwọn tó dẹ̀ pa Mohbad wọn ní lọ láì jẹ̀yà.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n
Ó dá wa lójú.
ọ̀rọ̀ ọba Elégùṣì, ẹ̀kọ́ fi sẹ́gbẹ́ kan. Mi sọ pé wọ́n máa ń pa ẹ̀, mi ní wọ́n máa ń pa ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ká lè débi tá à ń lọ, àwọn nǹkan kan la máa gbà kọjá. Ẹ jẹ́ kí gbogbo àwọn tó ti wà lórí ètò.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá ti kí wọn tán, a máa wá pe bàbá Mohbad wọlé, ẹ wà á gbọ́ ìtàn fẹ́ bá wa sọ. Ṣé wá rí tí ọ̀rọ̀ wọn bá wá jẹ́ níwò létí yín, a máa ṣojú òpó lè padà. Tẹ bá dẹ̀ ní pọ̀rọ̀ tí wọ́n sọ kò jẹ́ níwò, ẹ̀yin lẹ máa decide.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ kí gbogbo àwọn tó fi àsìkò sílẹ̀ tí wọ́n ti wà lórí rédíò látàárọ̀. Ẹ kúrọ̀lẹ́, mo kí gbogbo lé. Mrs Mariam Ajétúmọ̀bí láti California, ẹ káàbọ̀. Ẹ kú ètò, akí gbogbo yín. Mr Sharp Sharp láti London.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ káàbọ̀ sórí ètò. Now, ẹ kú ètò sà. Evangelist Stephen láti London, ẹ káàbọ̀. Gbogbo ẹbí QH, ẹ káalẹ́ o. Orúkọ mi ní Omidan Tèmítáyọ̀ Àṣàní láti Baghdad, ẹ ṣeun.
Káàbọ̀ mà.
Ẹ káalẹ́ wàlájì, orúkọ mi ní Mr Fọlágbadé Olúmúyìwá láti UK. Ok, tààtún ni o. Àǹtí Àdùfẹ́ nìkan náà, àǹtí ẹ̀ka alẹ́ alájí 50-50 àtàwọn lélẹ̀ tó fẹ́ máa sọ mí 50, ìwà tó ní 50-50 tó á gbé wọn.
50-50, orúkọ yín gan pọ̀, ìtẹ̀síwájú Alájí, Alájí 50-50.
Mr Patrick láti ìlú Italo, Italy, àwọn ti Napoli like Lagos, akínpẹ̀ káàbọ̀.
Ẹ káàbọ̀ sà.
Ẹ mú kí Mr Johnson láti South Africa. Ẹ wọ́n ní alájì àti múra láti gbàlejò yín sílẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀. Èmi náà ti rí, mo ti rí tó. Mrs Susan Ogunaike láti California, akínpẹ̀ ẹ káàbọ̀. Yèyé Oge.
Yèyé Oge.
Àbí ẹ̀hẹ̀, akí Yèyé Oge wa, Yèyé Oge QH Radio, Mrs Id Noble.
Mrs Id Noble. Yèyé mẹ́tọ̀.
Inú rárá, Yèyé Oge, àwọn ni Yèyé Oge.
Yèyé Oge. Bẹ́ẹ̀ni.
Alhaji, ẹ kú ètò.
Gbogbo QH Radio, Mr. Bola Isaac láti orílẹ̀-èdè Italy, akẹ́yìn náà pẹ́ káàbọ̀.
Káàbọ̀ sà.
Good evening, Alhaji QH Radio, gbogbo àtàdùfẹ́ àti àyè gbàgbà, Mr. Bola. Mr. Ramon láti Dublin, akínpẹ̀ káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Aago mélòó? Ok, Ọlámídé ló ń kí gbogbo ilé o láti Amẹ́ríkà. Ẹ ṣé gan ni, mo sọ fún yín pé orúkọ pọ̀. Mrs Akéwùmí láti Scotland, akínpẹ̀ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Great Grandma láti UK, akẹ́yìn náà pẹ̀ káàbọ̀. Ẹ já lọ sí ẹ já ká lọ sápá àdúrà yìí náà.
Ẹ káàbọ̀ sórí ètò Sápá kejì. Ẹ rí pé àwọn silent listener gan wọ́n bóde lẹ́nìí.
Ẹ wo bàbá bígbà tí ẹ fẹ́ gba final, ọ̀rọ̀ tí bàbá Mohbad bá mi sọ, mo ní síbẹ̀síbẹ̀ èmi kọ́ máa fẹnu jíṣẹ́.
Ha. Ẹ̀yin Bẹ́ẹ̀ ni, ẹ̀yin nìkan kọ́ lẹ́sìn gbọ́.
Ẹ káalẹ́ wà, Alhaji Quadri Hamzat àti àǹtí Àdùfẹ́ àti gbogbo ẹbí aláyọ̀ QH. Orúkọ mi ni Mrs Títílayọ̀ láti France.
Ẹ káàbọ̀ mà.
Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káalẹ́ o, Lady Adéjọkẹ́ Gíwá ló kọ mi láti London. Ẹ ṣeun.
Ẹ káàbọ̀ sórí ètò.
Alhaja Animaṣaun, mọ́mí wa, ẹ káàbọ̀, Alhaja Animaṣaun.
Ẹ káàbọ̀.
Adẹ̀kí Mr Azeez Ọlámilékan láti Libya, ẹ ṣeun.
Libya.
Orúkọ mi ni Rosemary Falọdé Àìná Òrósùn láti United Kingdom, silent watcher.
Ẹ káàbọ̀ mà.
Ẹ káàbọ̀ sórí ètò mà. Ta tún ni o? Mr Rafiu Ismaila láti China. Ẹ ti mọ̀ pé àwọn ti chinchin chon, ẹ ti mọ̀ language wọn. Aki Grandma Busari láti Canada, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ mà.
Ẹ kú ètò. Ẹ má tí ì pè, ẹ jọ, ẹ má tí ì pè rárá. Alájà Grandma láti Atlanta, Georgia.
Ẹ káàbọ̀ mà.
Akí alájà o. Bákan náà la kí, ok, àti kí àwọn tẹ́lẹ̀, Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, àwọn náà ti wọlé. Tàtún nìyẹn náà, wọ́n ní justice wọ́n ló ti ṣúọ̀ jù.
Ó ṣú.
Yes, ẹ kú ètò. Adéọlá Balkis lórúkọ mi.
Ẹ káàbọ̀ mà.
Akínpẹ̀ káàbọ̀ máa ọ. Ẹ ta tún ni o? Mo ti wà online listening to kìnìkan kìnìkan. Ah, mọ́mi wa yóò forúkọ sí ṣá. Ok.
Akínyín, ẹ káàbọ̀ sórí ètò.
bọ̀ láti UK ni Àǹtí Fadékẹ́mi láti UK náà, Mr Kọ́láwọlé Shitu láti UK.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé gan ni. Ẹyẹ alákọ̀ọ́kọ́, Ẹnjìnìá Akínọlá Akínpẹ̀, káàbọ̀ sórí ètò.
Àtàbújá.
Mr Ibro Malaika tí wọ́n gbowó fún yín pé kẹ́kì Ìbàdàn.
Ah!
Mr Ibro Malaika.
Mr Ibro Malaika láti Dubai.
Balógun.
Ẹ káàbọ̀ sórí ètò.
Balógun QH Radio.
Balógun one.
Mr Ibro tó àjádùfẹ́ ń kíyìn o. Abọ́sẹ̀dé Abọ́sẹ̀ àbí Mrs Jemilat Ọláníyì, yes.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Wọ́n ní Abọ́sẹ̀dé àti Ọlájùmọ̀kẹ́ àbí ìwò náà sọ orúkọ tí ń lọ ẹ̀kẹ́ fíbẹ̀ mọ́kàn orúkọ ẹlòmíì sí. Mọ́mí wa Mrs Ọlábímpé láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Akínpẹ̀ káàbọ̀. Mr Seun látàgègè, ẹ káàbọ̀.
Jagun.
Jagun QH Radio.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yèyé mẹ́tọ́, àwọn nìyẹn, Queen B.
Queen B.
Àwọn ni yèyé mẹ́tọ́ QH Radio, ẹ káàbọ̀ sórí ètò. Adẹ kí ayé kò tọ́ kí wọ́n káàbọ̀ sí orí ètò bákan náà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ta tún ló wà ń bẹ? Alájà Dáúdù, ìyá àdínní QH Radio.
Ẹ káàbọ̀ sórí ètò, Mọ́mí wa.
Mọ́mí, ẹ káàbọ̀. Ìyá àdínní wa. Mr Ajibade láti Philadelphia. Ṣe rí i pé international connection òun ni QH Radio ní. Àmọ́ tí ìkíyàn káàbọ̀ látọjà àgbò àbí láti bẹ̀rẹ̀ ńbàdàn àbí láti Òṣòdì.
Kò sí. Kò sí.
Ṣe rí i pé international people àwọn ni wọ́n tó. Ah, Mr Benjamin ti wọlé o.
Gbógun mi.
Gbógun mi QH Radio, Mr Benjamin Láti Maryland, America.
Gbógun mi QH Radio, ẹ káàbọ̀ sórí ètò.
Mọ́mí wa Mọ́mí wa Mrs Josephine Obidipe, ẹ káàbọ̀ mà.
Wọ́n ní àwa nìyẹn. Ẹ káàbọ̀.
Àti Òrèké tí wọ́n jẹ́ Erelu QH Radio, ẹ káàbọ̀.
Erelu. Ẹ káàbọ̀ mà.
Ìyá Èkìtì, ẹ káàbọ̀ padà sórí ètò.
Mọ́rẹ̀mí.
Mọ́rẹ̀mí Àjàǹsòrò, ẹ ṣeun. Ẹ wò ó.
Ẹ káàbọ̀ mà.
Ibi tá a kàdé yẹn.
Ah.
Prince Fash, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Alhaji Aramat, ẹ káàbọ̀. Ẹ wò mí, ẹ jẹ́ ń dádúró, ẹ jẹ́ ń dádúró díẹ̀, ẹ jẹ́ gbé bàbá Mohbad wọlé ní, if not wọ́n padà bọ̀ àwa kí ẹ̀yin tó bá ṣẹ́kù.
Ká tó máa continue, ẹ má bínú. Gbogbo yín pátápátá la máa kí. Iye akọ́tà bá jọ kúrò mi la jọ kúrò mi.
Ẹ wò ó. Ẹ lájọba kúrò níbí. Ẹ jẹ́ gbé bàbá Mohbad wọlé ká gbọ́n tó tiẹ̀ fẹ́ bá wa sọ.
Bẹ́ẹ̀ni.
Tó bá wá jẹ́ pọ̀rọ̀ yẹn jẹ́ níwù, ẹ̀yin lè máa sọ o. Tí ò bá jẹ́ níwù, ẹ̀yin lè máa sọ o.
Lẹ́sọ̀ọ́, bẹ́ẹ̀ ni.
Tó kọ́ lọ́mọ fọ̀rọ̀ lọ́rọ̀ gbà wá lẹ́nu.
Àmín.
Eléyìí táwa lè ṣe òun là ń ṣe yìí. Àwa nítorí pé a fẹ́ sọ̀rọ̀ káwa parọ́.
Pàrọ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tó ẹ jẹ́ kí ká kúkú jọ tátán délẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ká mójú ajé kò ní sọ.
Kò ní sọ.
Àwọn èèyàn bínú gan, wọ́n làwọn ń bínú gan sí bàbá Mohbad.
Ẹnu nípọ̀n la ti ń gbọ́ pọ̀, ẹ gbọ́ fúnra látẹnu wọn fúnra yín.
Ah, ó dùn àwọn èèyàn gan.
Ó dùn àwọn èèyàn gan, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ mo ní Daddy Mohbad, ìfẹ́ làwọn èèyàn ní ni wọ́n ṣe láwọn ń bínú.
Kò sẹ́ni tí ó ṣe.
Kò dẹ̀ sẹ́ni tó máa nífẹ̀ẹ́ èèyàn, ẹni tó fi iṣẹ́ tiẹ̀ sílẹ̀ tó wá ń gbọ́ tẹni ẹlẹ́ni, onítọ̀hún a gbọ́dọ̀ fojú olóore gúngi.
Gbọ́ tẹni ẹlẹ́ni. Bẹ́ẹ̀ni.
Daddy Mohbad, ẹ káalẹ́ sà.
Ẹni sá.
A kú kó lè dá tẹ̀ ń bá káàkiri.
Yes sir.
Mo ní ẹ̀yin náà gbọ́ pé àwọn èèyàn ń bínú sí yín.
Èmi ò mọ̀ tààrà tí wọ́n ń bínú fún mi. Wọ́n lè ó yẹ kó gbọ́ tẹnu mi kó tó tó lè bínú fún mi.
A ti sọ A ti sọ pé wọ́n máa gbọ́ tẹnu yín, ṣùgbọ́n nínú ìfẹ́ tí wọ́n ní, tọ́ra àwọn èèyàn láwọn ò fẹ́ kí èèrà kankan ó rìn yín, wọ́n lè rà tó bá rìn yín àwọn ò pa ni. Èèrà ni mò ń sọ, kì í sí èèyàn o. Èèrà náà ń sọ o, kì í sí èèyàn o. Now, Daddy Mohbad,
Yes sir.
àwọn èèyàn lè fojú àwọn gbolẹ̀. Wọ́n ní ṣé pẹ̀lúpẹ̀lú bí ìyá Mohbad ṣe ń bá yín ṣe ọ̀tá tó, tí àwọn dẹ̀ mọ̀ pé ìyá Mohbad wọn fẹ́ yín dénú, ẹ̀yin lẹ fẹ́ wọn, wọ́n ní ṣé wàá yẹ kẹ́ ẹ lè tiẹ̀ fi ẹnu yín ṣe ẹ̀ ló sí ìyá Mohbad rárá? Ìtàwọn èèyàn bínú sí nìyẹn o.
Kì í ṣe àwọn nìkan. Mo ti sọ pé mi ò ní sọ̀rọ̀, but torí pé àwọn olólùfẹ́ mi ní QH Radio wọ́n ti di ọmọ ìyá.
Bẹ́ẹ̀ni.
Mo sọ̀rọ̀ kan fún yín ní ìgbà kan pé wọ́n pe kinní kan ní sàkámàǹjẹ.
Ẹ sọ bẹ́ẹ̀, àwọn èèyàn láwọn ògbàǹgbà yẹn ni.
Gbàbí má gbàbí. Àwọn tó jẹ́ kí n bá sọ gbólóhùn kan ni wípé ṣé rí tó bá wo kòrónà tí a ṣe gbẹ̀yìn, ìyá tó jẹ́ ìyá Mohbad, ẹni tí a pè ní ìyàwó ẹ̀, wọ́n sọ ọ̀rọ̀ kan náà, wọ́n pe èdè kan náà, wọ́n ní wọ́n fẹ́ lọ sí Mohbad.
Bẹ́ẹ̀ni, a gbọ́.
Wọ́n ní wọ́n fẹ́ kọ́ ṣe Friday of Turkey.
Bẹ́ẹ̀ni.
Now, èdè yẹn amílétí, but níbi tí mo wà inú mi ń ru ẹ̀mí tó wà inú mi ní kí n má sọ̀rọ̀. Ṣùgbọ́n Ọlọ́run lu adájọ́ kan láti sọ fún wọn wípé ṣé bí bàbá tó bí ọmọ yẹn wà láyé, ní ẹ bá jọ parapọ̀ kẹfọ́n ṣọ̀kan. Ẹ jẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń wò mí, ká ṣe ọmọ yẹn náà ló wù mí tá bá ti ṣe nǹkan tí mo ní ká ṣe. Now, adájọ́ yẹn wá sọ pé ká lọ wà together, ká jọ pòǹpọ̀ nínú ìpòǹpọ̀ wa ni àwọn máa lò lóǹtẹ̀. Ìyẹn lọ, wọn ò pè mí. Now, ní ìgbà tí mo wà ní Àbújá, ẹnìkan wá síbẹ̀. Ẹnì yẹn wá pẹ̀lú ẹ̀yẹ́ ti sọ pé pẹ̀lú ọkàn kan tiẹ̀. Oníkálukú ló ní bó ṣe ronú.
Bẹ́ẹ̀ni.
Ó wòye pé ah, báyìí ló dé yẹ ká ṣe o, báyìí ló dé yẹ ká ṣe o, kò yẹ ká ṣe báyìí o, òun tòun tẹ̀ lówó òun tóun fẹ́ ná láti gbé ìyá Mohbad wá. Now, ní ìgbà tí àwa dé ojú pé wọ́n fẹ́ lọ bá ìyá Mohbad, wọ́n kì í kọ́ béèrè nọ́mbà ẹ̀ lọ́wọ́ mi, mo ní mi ò ní mọ́.
So ẹ fún wọn Ẹ fún wọn nọ́mbà ìyá Mohbad?
Mi ò ní nọ́mbà. Èmi kọ́.
Ṣé ẹ lè fi Jésù ṣẹlẹ́rìí sà?
Ọlọ́run tí mò ń sìn, ó mọ̀ pé mi ò lè fún wọn ní nọ́mbà. Tó mo ní nọ́mbà yìí, ṣùgbọ́n mi ò lè fún wọn.
Ẹ máa bọ́rọ̀ bọ̀.
Ọ̀rẹ́ mi fún wọn. Bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi wá fún wọn. Nígbà tó ọ̀rẹ́ mi wá fún wọn, ẹ mọ̀ pé ìlú mọ̀ọ́ká lè mi, ibi tí mo wà, gbogbo èèyàn wọ́n ti bẹ̀rẹ̀ sí ń pélé mi lórí àdáàdì Mohbad, àdáàdì Mohbad. Mo ṣàwọn à ń dọ̀jà ara mi torí pé ìmúra mi kò fi bẹ́ẹ̀ dá támútámú bẹ́ẹ̀ tó pé slippers ni mo wọ̀. Náà mo wá jókòó, mo wá rọmọ Olúwa kan, àwa ń fọ̀rọ̀ wérọ̀. So ó wá jẹ́ kí ẹni yẹn kó gba nọ́mbà lọ́wọ́ ọ̀rẹ́ mi yẹn láti lọ sọ̀rọ̀. Wọ́n wá sọ̀rọ̀, ìkan nínú àwọn mẹ́ta tó lọ sọ̀rọ̀ yẹn wá wá sọ́dọ̀ mi. Airport wa, ẹ má jẹ́ kó bọ́ sí ìgbé wo, irú airport wo. Now, ọ̀rọ̀ tí èmi fi gba fóònù lọ́wọ́ wọn wípé kí n tiẹ̀ bá sọ̀rọ̀ ni pé ọ̀rọ̀ tá a gbọ́ láti ilé ẹjọ́.
Mo ń bọ̀ sà.
Bóyá.
Mo ń bọ̀ sà.
Hello?
Ẹni yẹn gbé fóònù fún yín àbí?
Bẹ́ẹ̀ ni, láti ibi tó ti lọ sọ̀rọ̀.
Wọ́n ní ìyá Mohbad fẹ́ bá yín sọ̀rọ̀.
Wọ́n ní àwọn tí ń bá ìyá Mohbad sọ̀rọ̀. Wípé kí èmi náà wá ohun tí kí wọ́n má bàa lóko bóyá scam làwọn. Wọ́n pè é yẹn bẹ́ẹ̀ pé wọ́n dàgbé bóyá ṣe mẹ́kàn fún ẹ ní kíní o pé èké kí n bá sọ̀rọ̀. Ohun tó kọ́kọ́ wá sí orí mi torí bá ṣe ronú ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọ̀rọ̀ tí wọ́n sọ nílé ẹjọ́ pé tí a bá pohùn pọ̀ làwọn máa endorse láti pé kí wọ́n lọ sí Mohbad. Èmi rò bóyá orí ẹ̀ ti pé wálé ni.
Hello, èmi náà ń pè ní Jòsí o, gbogbo yín mọ̀ o. After one hour tí àkókò yìí, màá bá yín sọ̀rọ̀. Mo dẹ̀ gbé fóònù padà fún ẹni tí ó gbé fóònù fún mi because nínú ìfẹ́ díẹ̀, mo rí pé ara ẹ̀ ò tí ì yá tààrà.
Mo ń bọ̀ dájú Mohbad, ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ẹ sọ kò yé wa dáadáa. Ẹ ní kí lẹ sọ pé ẹ rò tó jẹ́ kẹ́ ẹ gba fóònù gangan?
Tí mo rò ní wípé sẹ́mi pé adájọ́ sọ wípé báwo ni ẹbí wa ṣe rí tó jẹ́ pé ìyàwó ló lóun fẹ́ sí ọkọ, ṣé ẹ ló lórí ẹbí ni? Bàbá ọmọ yìí sì wà láàyè, ẹ̀yin méjèèjì parapọ̀, ẹni ẹ fẹ́ sí ọmọ yìí, ṣé ẹ ṣe pọ́npọ̀ níwájú Ọlọ́run àtèèyàn kí á sí ọmọ yẹn gangan ni ó wà lọ́kàn mi, ṣùgbọ́n ọ̀nà tí àwọn fẹ́ gbà lèmi ò fẹ́. Èmi wá wò pé ó ti ronúpìwàdà nígbà tí àwọn tó intervene sí ọ̀rọ̀ yẹn, torí pé òye lóníkàlùkù ń mú wá. Èmi kẹ̀dẹ̀ rèé ni mo fẹ́ gbọ́rọ̀ wọn. Ohun tí ẹni yẹn mú wá ni pé pé bá resolve o.
Ẹ má bínú sà. Ẹ má Ẹ má bínú, ẹ má bínú sà. Ẹ ní pé nígbà tẹ́yìn fẹ́ gba fóònù, èrò ọkàn tí ní pé bóyá ìyá Mohbad ti fẹ́ support yín nínú justice, àbí?
Ẹ ṣe o, bóyá ó ti ronúpìwàdà.
Láti follow nǹkan tẹ́yìn ń fẹ́.
Bẹ́ẹ̀ni, ṣẹ́mi pé Júdásì nìkan ló ṣorí kunkun tí ò ronúpìwàdà. Pétérù lẹ́yìn Jésù, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ gan pọ̀. Bó sẹ́ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ṣùgbọ́n Jésù tún fà á mọ́ra, ó ní ní orí ẹ̀ ní ọkọ̀ àpáta nìlé. Ṣùgbọ́n Júdásì, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ó kéré gan, òun ò ronúpìwàdà ń tiẹ̀, àgbà tó pokùnso. Lèmi rò pé ó ti ń bára ẹ̀ sọ̀rọ̀ pé olórí ẹbí màrè jẹ́ ká jọ so ó pẹ̀lú kan tí mo kọ́kọ́ fi gba fóònù gbókè o, after one hour màá bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó kì í ṣe ohun tí mo tẹ̀ láàárín àwọn
Mo ń bọ̀. Ẹ tí mi bá ní ṣìyìn gbọ́, ẹ ní nǹkan tẹ́yìn ń retí lẹ́nu wọn ni pé bóyá wọ́n ti ronú pìwàdà gẹ́gẹ́ bí ilé ẹjọ́ ṣe sọ fún yín pé kẹ́ ẹ lọ forí korí, kẹ́nìkan gba tẹnìkan.
Bẹ́ẹ̀ni.
Ìsídà kẹ́yìn follow nǹkan táwọn fẹ́ tàbí káwọn follow nǹkan tẹ́yìn fẹ́.
Ǹjẹ́ ẹ kò tẹ èmi ò lè ṣe rí pé kò ní burú fún bàbá kó sọ pé ó dọwọ́ ọmọ òun lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Èkìtì lèmi ti wá, so ohun tí n bá dẹ̀ sọ, mo mọ oríṣi tí mo fi sọ, mo dẹ̀ dúró lórí ọ̀rọ̀ yẹn. Òun ló máa wá wípé ókè o, mo ti gbọ́ ohun tẹ́ ẹ sọ o. Number one, mo fẹ́ bẹ fi àkókò yìí, nítorí pé mi ò sọ̀rọ̀ níta láti jọ yìí wọ́n ti ń sọ ọ̀rọ̀ yẹn, mo kàn fẹ́ fi àkókò yìí bẹ gbogbo àwọn fans mi pé kọ́ má bínú, torí ojú tẹ́lẹ̀ mi ìfúnwọ́n ni pé bọ́ńdà báyìí ṣe bẹ́ẹ̀ ni báyìí sọ̀rọ̀, wọn ò dẹ̀ mọ ohun tó wà nínú mi. So èmi á bẹ̀ wọ́n kọ́ má bínú ibi bóyá bàbá fẹ́ compromise. Ẹ lò ó, tó bá yẹ pé tọ̀rọ̀ bóyá owó kan lè change mind mi, èmi kọ́ o. Mo sọ̀rọ̀ kan earlier, ẹ lọ́sà.
À ń gbádùn yín, mò ń farabalẹ̀ gbọ́ yín ni.
Yà, ó sọ̀rọ̀ kan earlier, ohun tí lọ́ọ̀yà sọ pé ohun tó wà nílẹ̀ tó pín, tí n bá fẹ́ gba owó ni, àkókò yẹn gan ni màá ti gbowó.
So ntẹ́ ẹ fi gba fóònù ni pé ẹ̀yin rò pé bóyá wọ́n ti ronú pìwàdà láti join justice for Mohbad.
Bẹ́ẹ̀ ni.
So ìgbà tí wọ́n wá sọ̀rọ̀, ẹ máa gbọ́ sà, ìgbà tí wọ́n wá sọ̀rọ̀ lọ síbẹ̀ lẹ́yìn wá fi dá fóònù padà fún wọn pé ajẹ́pẹ́ mọ́ bá wọn sọ̀rọ̀ létà o.
Bẹ́ẹ̀ni. So bẹ́ẹ̀ bí àwọn èèyàn ṣe gbọ́ pé àdáàdì Mohbad ṣe bá ṣe gbá, mo mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ mi ni, òun náà mo fi ń bẹ̀ wọ́n pé kọ́ má bínú sí pé bóyá mo bá a sọ̀rọ̀, èmi rò pé ó ti ronú pìwàdà ni. And another thing tí mo fẹ́ ká kíyèsí, ẹ rí pé mi ò sọ̀rọ̀ láti jọ yìí, bẹ́ẹ̀ torí pé bí àwọn tí KH Radio ṣe tóbi tó lọ́wọ́ mi, yẹ kí n sọ̀rọ̀ lálẹ́ yìí.
Mo fẹ́ kẹ́ confirm ẹ̀ fún wọn, mo fẹ́ kẹ́ confirm ẹ̀ fún wọn. Mo ní pé mo dé Nàìjíríà lánàá, ó dẹ̀ yẹ kájọ padà dé lénìí ni. Mo ní ṣùgbọ́n nǹkan kan tó wà tó ṣe pàtàkì ní ó jẹ́ kẹ́ tẹ̀lé mi wá. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ sà?
Ẹ bá mi, bẹ́ẹ̀ni sà, ẹ bá mi fún wọn lọ́kàn balẹ̀ pé láìpẹ́ láì jìnnà máa yọjú sí wọn tí àyè bá ti wà. Ohun tí mo kàn fẹ́ bẹ̀ gbogbo àwọn tó ń jà fún justice fún mi wípé ká má jẹ́ kí nǹkan kan distract wa láti jà fún justice, ká má bára wa jà, torí mi ò, mo máa ń sọ̀rọ̀ kan, mo kọ́ lórin, mi ò mọ̀ta, mi ò dẹ̀ mọ̀ rẹ́.
Ó dà sà.
Ẹni tó bá ní àìjẹ́ wa, màá listen sí, ṣùgbọ́n tó bá rí pé ọ̀nà tó fẹ́ gbà, màá yẹra fún. Like ẹ wo irú obìnrin tí gbogbo ayé ń pariwo sí pé ẹ wo àkókò kan tó lọ ṣe protest, wọ́n kì í mọ́lé, wọ́n kì í mọ́lé.
Àǹtí Yínká.
Ṣé mo kì í ṣe ọmọ ìyá mi bẹ̀ tí wọ́n wá jí ọmọ ìyá mi nínú Joseph ní àkókò yẹn.
Ṣé mo pé oríṣiríṣi kan ló mú flame kíyàn change? Bóyá wọn ò appreciate ẹ̀, bóyá wọn ò ṣe oríṣiríṣi yẹn náà, lèmi náà rò pé a gbọ́dọ̀ mú ẹni lọ́ta o lẹ́sẹ̀kẹsẹ̀ yìí o, a gbọ́dọ̀ sọ pé ọ̀tá ni. Ó ti ṣe gudugudu méje. Èmi lè pè é ní Deborah ní àkókò yẹn. Ẹ mọjọ́ tí Deborah ṣe, ó ṣiṣẹ́ akọni ọkùnrin. So mi ìfẹ́ kí àwọn èèyàn wá fojú ẹgbẹ́lẹ̀ pé ó ti ṣe kínní. Ẹ jẹ́ ká wòye dáadáa. Ẹ jẹ́ kó fẹnu ara ẹ̀ sọ pé, sorry, ẹ jẹ́ kó fẹnu ara ẹ̀ sọ pé òun ò jà fún justice mọ́, ká tó make conclusion lórí ọ̀rọ̀ ẹ̀. So mo bẹ̀ gbogbo àwọn tó ń jà fún justice ní kàn jọ kọ́ má fi ẹ̀tanú bára wọn ṣe, kọ́ má jà.
Pé kó má bára wọn jà.
Kíyèsí wípé bẹ́ẹ̀ ni àwọn kankan wà tí Yorùbá ń pè ní èjì, èjì ò ní mú wa o.
Àmín.
Wọ́n máa ń di bàbá sọ́mọ, wọ́n dẹ̀ máa ń di ọmọ sí bàbá. So wọ́n má jẹ́ kí nǹkan tí ò tó nǹkan kó fa ìjà débi pé tí ẹlòmíì tó ń da ilé onílé rú àbí tó ń gbé àwòrán ẹlòmíì ọbẹ̀ tó ń ṣépè. So ká ṣọ́ra torí èmi kọ́.
Torí ọ̀la ni.
Tó bá ti sọ ní social media, 20 ọdún ó sì wà ń bẹ́ẹ̀.
A sì wà mẹ́ẹ̀ bí iyán ni, ó dàbí iyán 20 ọdún ni àjàdùfẹ́ yọ ọmọ gbóná ni.
Ó ń gbóná fẹlifẹli.
So ìyẹn ni mo fẹ́ kí gbogbo wa ká kíyèsí.
Ẹ ṣeun.
Ká kíyèsí láti address gbogbo yìí.
Ó dà.
Bá mi kí gbogbo QH lè gbé pé láìpẹ́ láì jìnnà máa yọjú sí wọn.
Wọ́n ń gbọ́ yín. Wọ́n ń gbọ́ yín, ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ ṣe láì Mohbad, wọ́n ní àpọ̀jù ọ̀rọ̀ irọ́ ló mú wá.
Wá bẹ́ẹ̀ ni.
Ó dà, ẹ ṣeun, á tún kàn sí yín. Ẹ ṣeun sà. Ẹ̀yin aráalé, ẹ mọ̀ tí ì pè o, ẹ fún wa ní ìṣẹ́jú 2.
Bẹ́ẹ̀ ni.
Àǹtí Àdùfẹ́, pẹ̀lú ọ̀rọ̀ tí ó ń bí àwọn èèyàn nínú tẹ́lẹ̀, ní táwọn èèyàn ń sọ ni pé bàbá Mohbad kàn ṣe ẹ̀ ló àwọn èèyàn àwọn èèyàn bínú.
Wọ́n ti ta sí àgẹ̀rẹ̀ sí òfin àwọn.
Ìgbà tí bàbá Mohbad dé tiwọn, wọ́n ní ìdí tí yẹn ṣe gba kọ́ òun ni pé kòrónà táwọn ṣe kàn yìí, adájọ́ sọ fún àwọn pé Wùmí àti ìyá Mohbad wọ́n náà fẹ́ sin ọmọ, àwọn ò ní di justice táwọn. Bàbá dúró, ó lóun fẹ́ justice. Wọ́n ládájọ́ wá sọ wípé àtiwọ́n tó fẹ́ justice, àtẹ̀yìn tẹ́ ẹ fẹ́ sin ọmọ, ẹ̀yin méjèèjì ẹ gbọ́dọ̀ lọ foríkorí, ẹnìkan gbọ́dọ̀ gbàfẹ́ nìkan. Bóyá bàbá Mohbad ni ó surrender fún àwọn, àbáwọn náà máa surrender fún bàbá Mohbad. Bàbá Mohbad wá ní níta wọn, àwọn ò ṣetán láti surrender.
Surrender fún àwọn ni wọ́n surrender fáwọn.
Wọ́n ní èrò ọkàn tàwọn Wọ́n lérò ọkàn tàwọn ni pé bọ́n ṣe níyà Mohbad wà lórí aago, àwọn rò pé bóyá èdè wo náà pè náà, wọ́n lárò pé orí ẹ̀ Àwọn rò pé bóyá orí ẹ̀ ti wálé, bóyá ó ti fẹ́ join justice, Bóyá ntádájọ́ sọ́njò ní ló fẹ́ tẹ̀lé pé ẹ lójó sí o, èmi náà ti ready o.
Orí ẹ̀ ti wálé. Justice. Èmi náà ti ṣetán.
Wọ́n ní táwọn rò nìyẹn. Wọ́n nígbà táwọn wá rí pé kò sọ̀rọ̀ lọ síbẹ̀ làwọn fi dá fóònù padà pé a máa sọ̀rọ̀ later. Ìyẹn nìkan tán sọ ọjà alákọ̀ọ́kọ́. Wọ́n lẹ́lẹ́kejì ni pé tó bá wá jẹ́ pé ọ̀rọ̀ táwọn wá báyà Mohbad sọ yẹn, bóyá àwọn kan rò ó bẹ́ẹ̀ yẹn, tó bá jẹ́ pé kò dáa lójú àwọn èèyàn, wọ́n ní káwọn èèyàn má bínú.
Ọ̀tọ̀ ni báwọn èèyàn ṣe rò ó. Wọ́n forí jà wọn.
Ní ìṣẹ́jú 2, kí lẹ ní sọ lórí àárín yẹn?
Ẹ ṣé aláàjì. Ṣẹ́rí wọ́n ní ẹ̀kọ́ gbóná ó fẹ́ sùúrù. Wọ́n sì ní tó tó ṣe bí òwe lọ́dọ̀ ẹ̀yin ìyá mi o, wọ́n ní yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì. Ṣé mo wí pé àwọn èèyàn bá ṣe máa ń ronú ọ̀tọ̀ọ̀tọ̀, ìbejì tí wọ́n bí nínú kan náà ní ọjọ́ kan náà.
Ẹnìkan ní mi ò kì í kí àwọn o. Mrs Victoria Àjọkẹ́ láti Oman, mo máa ń kí yín, omi máa ń pọ̀jọ kàlọ́, ẹ má bínú.
Ìbejì tí wọ́n bí nínú kan náà lọ́jọ́ kan náà gan, ìwà wọn ò papọ̀.
Mrs Evelyn Nina Ogunrẹ̀mí láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sí orí ètò.
káàbọ̀.
Adẹ kí grandma àfin akí wọn, then akí prophetess Mọ́mí J, yes, láti UK.
Ẹ káàbọ̀ mà.
Ẹ káàbọ̀ sí orí ètò. Then Mr Yomi Ọláyọríjù, ẹ káàbọ̀ sórí ètò.
Káàbọ̀.
Sábà wàá tún ṣe àtúmọ̀ máa kí ẹ̀yin tí ẹ bá ń wọlé. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Ìbejì tí wọ́n bí nínú kan náà ní ọjọ́ kan náà, ìròrí wọn ò papọ̀ o. Ìwà wọn ò papọ̀. Òun ni mo ṣe fẹ́ káwọn èèyàn fi ojú yẹn wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọ̀tọ̀ ní báwa ṣe rò ó, ọ̀tọ̀ ní báwọn ṣe rò ó.
Torí nìkan support ẹ tó ń bínú tẹ́lẹ̀.
Èmi náà support wọn tẹ́lẹ̀. Ṣe rí nínú ọ̀rọ̀ tí bàbá Mohbad wá sọ yìí, ó wá jẹ́ kí ara mi wálẹ̀. Màá wá ti bí ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ láàrin àwọn àti Wùnmí ńgbà kan náà.
Ambassador láti South Africa, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sir.
Láti ìkẹ́ o.
Ẹ káàbọ̀ sà. Ọ̀rọ̀ tó wá ṣẹlẹ̀ láàrin àwọn àti Wùnmí nígbà kan. Ṣe mọ̀ pé bí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ justice yìí ṣe ń lọ nígbà yẹn láàrin bàbá Mohbad àtàwọn Wùnmí, nígbà tó tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀ tí gbogbo èèyàn pé bàbá Mohbad ṣe pé bàbá Mohbad ló sáré lọ sin ọmọ tí Wùnmí náà jáde tó ní Àbó ti gbowó ni.
Tó ṣẹ̀ bẹ̀rẹ̀. Pé àbó ti gbowó ni.
Òun dẹ̀ sọ fún bàbá yìí kó má sáré lọ sin ọmọ yìí o.
ọmọ o.
Òun ní kó lọ ṣẹgbẹ́, òun ní kó lọ ṣàwò. Gbogbo wa tí wọ́n ń gbà yẹn pé bàbá yìí, ọ̀rọ̀ tó ń sọ Wọn ò ní point. Ṣé mo pé ńgbà yẹn ọlá pé gbogbo wa nǹkan tá a kọ́ sáré gbọ́ ní gbogbo wa sáré ṣiṣẹ́ lé lórí La sáré tẹ̀lé pé èèyàn burúkú ni bàbá yìí.
Ìyẹn la tẹ̀lé.
Ṣé mo pé along the line, àwọn kan sọ pé kò yẹ kí Wùnmí pé bàbá mọ́, kò yẹ kí Wùnmí ṣe kíní kan. Ṣé mo pé Wùnmí pé bàbá yẹn lọ́jọ́ kan tó bẹ̀rẹ̀ sí gbé bàbá yẹn ṣépè?
Bẹ́ẹ̀ni, mo rántí.
Irú ròrí yìí ni mo rò pé ó lè ṣẹlẹ̀ ńgbà yẹn náà. Bóyá ọ̀tọ̀ ni nǹkan tí bàbá yẹn rò ńgbà yẹn pé àbọ̀mọ̀ yìí ti fẹ́ wú, ó ti fẹ́ wálẹ̀, ó ti fẹ́ ṣe normal. Òun ni wọ́n fi gbẹ́kọ̀ yẹn ńgbà yẹn.
Nígbà yẹn ó
Ṣé mo pé wọn mọ̀ pé pè ló máa ràn ọ́ ló fi ń bẹ̀rẹ̀ sí pé tí nǹkan kan bá ṣe ọmọ òun, tí nǹkan kan bá ṣe yá òun, tó bẹ̀rẹ̀ sí rọ̀jò èpè lọ́jọ́ náà lọ́hùn.
Pé tá bá mọ̀ pé ló fẹ́ ṣe, wọ́n lè má gbé kọ́ yẹn.
Wọ́n lè má gbé kọ́ yẹn. Ṣé mo pé ńgbà tó ṣẹ́ gbogbo èpè yẹn tán, bàbá yẹn ò sọ̀rọ̀.
Wọ́n dẹ̀ pa fóònù.
Ti kọlù. Ṣé mo pọ́tọ̀ ní nǹkan táwọn rò nígbà yẹn náà?
Ojú yẹn lẹ fi ń Ọ̀tọ̀ dẹ̀ ní nǹkan tẹ́ tó pè rò, ọ̀tọ̀ ní táwa náà tó rò, ó di mẹ́ta.
táwa tún Ọ̀tọ̀ ní táwa rò, ọ̀tọ̀ ní tẹ́ni tó pè náà rò, ẹni tó gbé kọ̀ náà, ọ̀tọ̀ ní ohun tó rò. Ojú yẹn ni màá wá fi jẹ́ kí àwọn èèyàn ká fi wo ọ̀rọ̀ tó tún wà ńlẹ̀. Gẹ́gẹ́ bí bàbá Mohbad ṣe sọ̀rọ̀, wọ́n nígbà tí àwọn náà ènìyàn wá bá wọn, wọ́n ní wọ́n béèrè nọ́mbà lọ́wọ́ àwọn, àwọn láwọn ò ní nọ́mbà. Àwọn dẹ̀ ní nọ́mbà yẹn, ṣùgbọ́n torí wọn ò fẹ́ kí nǹkan kan dà wọn pọ̀, àwọn ò fún wọn, àmọ́ wọ́n gbà lọ́wọ́ ọ̀rẹ́ àwọn.
Àwọn ò fún wọn.
Wọ́n ní àwọn mẹ́ta yẹn wá bọ́ síta, wọ́n lọ receive call yẹn.
Wọ́n náà rìn jìnnà Wọ́n rìn jìnnà sáwọn.
Wọ́n lọ sọ̀rọ̀, wọ́n ní kanu wọn, wọ́n receive call yẹn lọ́wọ́ ń ta ìkànnì wọn wá bá wọn pé bàbá Mohbad, nǹkan táwọn bá ti bá yín sọ ní kẹgbọ́, wàhálà wọn sásán.
Ẹ má jẹ́ kí wàhálà wájà sánsan o. Ẹ gbà, ìyá Mohbad fẹ́ bá yín sọ̀rọ̀.
Lórí ọ̀rọ̀ bàbá Mohbad náà, ìmọ̀ lóòótọ́ àgbàlagbà làwọn náà. Wọ́n dẹ̀ máa wò pé àwọn tó wá bá wọn yẹn náà àgbàlagbà ni, bóyá àwọn yẹn tún ní mọ́tún ṣe lè bá sọ̀rọ̀ Tó ti gbọ́.
tó ti gbọ́.
Ṣẹ́dẹ̀ mọ̀ pé nílé ẹjọ́ wọn sọ fún wọn pé tẹ́ ẹ bá ti fẹnu ko ní kẹ́ ẹ tó padà wá o lórí ọ̀rọ̀ DNA test.
Ẹ padà wá.
Gbogbo àwọn wò pé bóyá àwọn àti bọ́n ṣe ti bá sọ yẹn, ìyá yẹn náà ti gbà, ó ti bá Wùnmí náà sọ̀rọ̀, wọ́n ti fẹ́ gbà káwọn lọ ṣe DNA test. Àwọn ti rò pé bóyá nǹkan yẹn, ibi tẹ́mi rò lọ nìyẹn o.
Lẹ́yìn ṣe rò lẹ́sọ̀
Ibi DNA test lèmi tún rò lọ o. Bàbá yẹn lè rò pé à ó ti fẹ́ gbà nìyẹn káwọn lọ ṣe DNA test. Tó bá dẹ̀ ti ṣe DNA test, nǹkan tó ó ti tán.
Káwọn dẹ̀ kú lọ sí ọmọ.
Torí nǹkan tí bàbá yẹn tó bá jẹ́ pé bàbá yẹn rí DNA test látijọ́ yìí ni, gbogbo nǹkan tó rùn lẹ̀ á ti tán.
Ọ̀rọ̀ yóò ní débẹ̀ yẹn. Ok, ẹ jẹ́ ká lọ gbọ́ èrò ọkàn àwọn èèyàn náà tó.
Ibẹ̀ ni bàbá rò lọ.
Ẹ̀yin aráalé, láìsí èpè, láìsí bínú, ẹ jẹ́ àjọ fòye gbé, kẹ́ ẹ jẹ́ àjọ fòye digest ẹ̀. Ojú wo lẹ fi wo nǹkan tí bàbá Mohbad sọ? Kí lẹ rò lórí bó ṣe wà tẹ́lẹ̀? Kí ni nǹkan tẹ́ rò pa lè ṣe níbi tọ́rọ̀ dé dúró? Ẹ ló mà.
Hello, Alhaji.
Mọ́mí wa, yèyé ọ̀kín gbogbo QH Radio.
Wa nìyẹn o. Mo kí gbogbo ilé, happy weekend o.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò ma. Mọ́mí, ẹ̀rí pọ́rọ̀ yìí ó le lálẹ́ yìí.
Ó le o, ó le seriously, but kò sí nǹkan tó le tí ò ní dẹ̀rọ̀ lágbára Olúwa. Ẹ̀yin wa lọ́lọ́run wà, kò dẹ̀ ní dójú gbàgbọ́ wa tiwa, kò ní dójú àdúrà wa tiwa lágbára Olúwa. Mo kí gbogbo ilé, mo kí ẹ̀yin fúnjọwọ́ ìbàdí àrùn.
Yes ma.
Mo kí Ají Mighty.
Yèyé fúnjọwọ́ yín o.
Gbogbo lé kí mà.
Ají Mighty, Ají Gbangba. Mo ṣáà kí gbogbo ilé, ẹ ṣé gan. Happy weekend.
Yes ma, ẹ ṣé ma.
Ètò a máa ṣe.
Alhaji, ẹ ṣé gan.
Ẹ bá mú báírò yẹn, ẹ mọ orúkọ àwọn èèyàn. Mo fẹ́ mọ ẹni tó máa pọ̀ jù, bóyá àwọn tó rí i pé bàbá Mohbad ní point náà pọ̀ jù àtàwọn tó rí i pé wọ́n sì ní point náà. Mo fẹ́ ká fi kíní yẹn ṣe bíi voting, káwọn ẹni tó máa pọ̀ jù lórí ẹ̀. Ẹ máa bọ́rọ̀ bọ̀ mà.
Ok, ẹ ṣé Alhaji. Ẹ daddy Ìmọ́lẹ̀, mo kí yín o. Wọ́n ṣe máa ń pè yín bàbá Joseph Alọ́ba, mo kí yín, ẹ kú àgbà, ẹ kú ti fọmọnìyàn ṣe, ẹ ṣé gan-an. Mo mọ̀ yí pé ẹ̀yin náà bá ṣe máa ń sọ lórí platform yìí pé ẹ̀yin náà ẹ̀ kì í ṣọmọdé, so pastor dẹ̀ ní ẹ. Mo dẹ̀ mọ̀ pé wisdom, knowledge, understanding, Ọlọ́run máa ó ti fi fún yín, òun náà lẹ lù ú. So a dúpẹ́ pé a pè yín, ẹ̀dẹ̀ wá. A dẹ̀ dúpẹ́ pé gbogbo nǹkan tá à ń dà sí yín lára, ẹ rí i pé lórí program, lórí platform, mo ti sọ so many times wípé àkìtàn ní oríṣiríṣi náà máa dà sí yín lára, wípé bọ̀tọ́ máa ti ń dà sí yín lára, ẹ máa gbọ́n, ẹ máa shake it off. Wọ́n ní ọwọ́ ẹni ló mú ní Jésù or something ní ọba àwọn àgbàlagbà ṣe pa òwe yẹn.
Iṣu ẹni ló mú ló ń tọwọ́ ẹni bepo.
Bẹ́ẹ̀ ni, so nǹkan tó ṣẹlẹ̀ ló ní kó wá wòran lọ́lọ́run tó bá yẹ pé ó níbi táwa náà ti sọ ọkùnrin yẹn bámu yẹn bíi 8:05, because mo ti ń tán wọn mọ́ pa tó gba mo rọ́ náà wọlé. Ẹ ṣe gan.
Ń bọ̀, grandma máa tún ìmọ̀ràn yẹn mú, wọ́n máa tún ìmọ̀ràn yẹn mú. Mo tún fẹ́ shift.
Wọ́n tá a wà níbí báyìí, àmọ́ ìmọ́lẹ̀ rí, àdẹ̀mọ̀ yín rí. Bọ̀ ìtara bíamọ bó ṣe pa ìmọ́lẹ̀ tó pa nípa pé kò léèyàn. Kí lorúkọ ẹ̀gbọ́n ẹ̀dì ẹ̀gbọ́n tí èèyàn bá fẹ́ pa, wọ́n máa ń gbàdúrà sí kéèyàn tó pa.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe pa ní fọ̀nùfọ̀ṣù, òun ló ka gbogbo wa lára pé ìlú tó ní ọba tó ní ìjòyè, n ò lè pa ọmọ yẹn bẹ́ẹ̀ yẹn kó lọ ní.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo wa ṣe dìde, gbogbo wa dìde ní lọ́tọ̀, á dìde bí abiyamọ ni. So àdèmọ̀ yìí pé ẹ̀yin nìkan náà lẹ wá kù tó ń jà fún ìmọ́lẹ̀ àti Ọlọ́run. Lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin ló kù àti gbogbo nǹkan tí ìmọ́lẹ̀ ti sọ sílẹ̀ ipe tó ń bá pa òun, ò lè pa gbogbo family òun. Me, I still hold on to that. Ẹ dẹ̀ rí i pé máa ń sọ so many times lórí platform yìí pé iye orin tí ìmọ́lẹ̀ kọ tó ní ẹ̀mí mímọ́ ti wà pẹ̀lú òun, nǹkan kan ò lè bà òun lẹ́rù.
Ẹni tí ò lè bọ́dà òun.
Tẹ bá rántí orin yẹn,
Bẹ́ẹ̀ni.
ipe bẹ́ẹ̀ ni pé òun ti lówó, òun ti ní mọ́tò, ipe so kò sí nǹkan kan tẹ́nì kankan lè ṣe fún òun tó lè bà òun lẹ́rù àbí tó lè já òun láyà, torí pé kí ni?
Ti ní mọ́tò, bẹ́ẹ̀ni.
Ó mọ̀ yìí pé ẹ̀mí mímọ́ wà pẹ̀lú òun, pé wọ́n lè gbẹ ẹ̀mí òun, but òun ò lè pa ẹ̀mí gangan.
Bẹ́ẹ̀ni.
Ó mọ ibi tẹ́mi máa lọ. So èmi hold on to all those words nínú gbogbo orin ẹ̀ lèmi hold on to. Mo dẹ̀ sọ pé gbogbo ní platform yìí náà, àwọn máa hold on sí gbogbo orin tí ìmọ́lẹ̀ kọ. Ká wá jẹ́ pé àwa táwa wà níta là ń jà fún justice, kó wá jẹ́ pé ìyá tó ṣú jáde tó gbé fún 9 months tó yẹ yín, kò tiẹ̀ wá béèrè nǹkan tó tiẹ̀ wá pọ̀ ọmọ yìí rárá. Kò béèrè from day one. Màmá yìí kò béèrè. The first tó máa kọ́kọ́ sọ, owó tó lọ́ọ́ máa fún wọn ni tó yẹ yín. The second one, akọni kó yí bíríkítí, ó wá parapọ̀ mọ́ àwọn tó wà nínú ilé tó pa ọmọ ẹ̀, tó yẹ ká jọ máa jà fún justice yìí ni wípé òun fẹ́ mọ ikú tó pa ọmọ, kò sọ. All of sudden, àwa gbọ́kọ̀ ẹ bá woman yẹn sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, báwo ló ṣe máa rí lára wa? Woman ta mọ̀ bó ṣe ṣe yín, bó ṣe ń fi yín, ká ní kì í ṣe Ọlọ́run tó wà pẹ̀lú yín ni, ṣe fi ìpè bóyá ẹ̀sìn máa wà láyé? Ìyẹn bàbá ìmọ̀lẹ̀ ẹ̀ lè wà láyé because wọ́n fi yìí, but àwọn náà bọ́ lọ́hùn níbẹ̀. So irú obìnrin yìí, ṣe wá sí ìpè bóyá ó máa ní ìrònú pìwàdà? Obìnrin tó jẹ́ pé ó sọ yìí pé ẹ̀yin lẹ sọ yìí pé kọ́ lọ gbọ́mọ lọ́bẹ̀. Obìnrin tó tún jáde tó ní ẹ bá mi kìlọ̀ fún Jòsí o, ẹ bá mi kìlọ̀ fún Jòsí kó fa àwọn mi sílẹ̀ o. Ó tún dìde, ó tún dé court, ó lóun fẹ́ lọ sí ọmọ ní gbọ́dọ̀ ti ń gbọ́. Ṣé obìnrin ló máa ń sí ọmọ ni? Ṣe bọ́ fẹ́ wá sílé, ṣe fẹ́ fẹ́ níṣẹ́ lọ́kàn sílé yín ni? Tóun náà máa dictate fún yín ni? Kí obìnrin yẹn wá dìde nísìn, kó wá lóun fẹ́ bá yín sọ̀rọ̀ àbí òun fẹ́ sí ìrẹ́pọ̀ pẹ̀lú yín. Ẹ jẹ́ kí n sòótọ́ fún yín, ìyá ìmọ́lẹ̀ Abọ́sẹ̀dé kò ní ìrẹ́pọ̀ kankan láti bá yín ṣe o, because tó bá máa ṣe láti bẹ̀rẹ̀, á ti ṣe. Ok, gbogbo ìgbà tí wọ́n tẹ lọ sí court, wáyé tó wọn ò ṣe yan gbogbo àwọn èèyàn ẹ̀? Ṣé kò léèyàn ni ẹ̀? Ṣé kò lẹ́bi ni? Ṣé jábọ́ láti sọ́mọ̀ ni? Ó yẹ káwọn àwọn baálé ilé wọn kọ́ ti dìde, kọ́ ti wá bá yín pé ẹ wò ó, àwọn ọ̀pọ̀ wọn wá ti ṣe o, but ó ti ready sí o, kó wá justice o. Nǹkan tẹ bá dẹ̀ fẹ́ ṣe, òun máa tẹ̀lé yín lọ, òun tẹ̀lé sọ̀rọ̀ mọ́. Òun á dẹ̀ sọ fún the other woman girlfriend kó gbọ́mọ wá, kó wá ṣe test ọmọ. Ó tán, nǹkan tó yẹ kó ṣe nìyẹn. Bọ́ ẹgbọ́n ṣó ṣe. Ṣé àwọn family yìí, ṣé àwọn family obìnrin yìí tẹ̀ pè yín, bàbá ìmọ́lẹ̀?
Ẹ ṣeun.
Ǹjẹ́ wọ́n tẹ̀ pé yín lọ́jọ́ kan rí? So ṣé irú obìnrin yẹn ló máa ń tọ̀nà ara against tó máa lóun fẹ́ justice? Kò sí justice ló fẹ́ ní tèmi, àmì wrong o. Kò sí justice ló fẹ́. Irú obìnrin yẹn gbó yẹ kẹ́ jìnnà sí ni, because bàbá wa láwo ló fẹ́. Àmọ́ ibi tí wọ́n ti gbé ọ̀rọ̀ dé. Àwọn èmi dẹ̀ mọ̀ pé wọ́n ti gbọ́rọ̀ káàkiri. Ẹni pé máa ń sọ lórí platform yìí pé kò síbi tí wọ́n ti fẹ́ yọ yín wọ́lẹ̀ kiri, wọ́n ti fẹjọ́ yín wọ́lẹ̀ kiri. Gbogbo àwọn tó gbé justice dání náà ti morúkọ wọn pátá àti gbogbo àwọn táwọn sọ̀rọ̀ bọ̀. Bí ohun tó gbọ́ bá ń jẹ́ tolúwa, tó bá ti mú báyìí lọ́nà tó máa gbà lọ́wọ́ wọn, because afẹ́ àwọn afẹ́ rí nǹkan tó pa ìmọ́lẹ̀ ni àdẹ̀ gbowó lórí ẹ̀.
Àmín.
Àbí alájí ṣẹ́ ń gbowó lórí ẹ̀? Ṣọ́ sanwó fún yín? Wọn ò sanwó fún yín.
Àgbowó kan àgbowó ń bẹ̀ o.
À ń ṣe ẹ̀ gbó kankan. Gbogbo àwọn tó gbé irú búkì oyè jẹ́sì jẹ́sì sì kò gbowó, yeye kúdí kò gbowó. Gbogbo àwọn tó ń ṣe tọkàntọkàn, wọn ò gbowó.
Now grandma,
Instead of that, àti mú ọmọ wa ní àánú ara wa sa.
ṣé ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ pé àwọn rò yẹn, ṣe accept àbẹ́ accept ẹ̀?
Èmi ò accept ẹ̀.
Ní tí mo fẹ́ point yẹn gangan, ẹ bá mi ṣe no sí ọ̀dọ̀ tí grandma.
Mi ò accept. Mi ò, èmi náà ní lọ́dọ̀ tèmi o. I may be wrong, but no lọ́dọ̀ tèmi.
Ok. Ẹ ṣe pé opinion ti tọ̀dọ̀ ti yín, opinion tọ̀dọ̀ ti yín nìyẹn, mọ́mì.
Ṣé ẹ jẹ́ kí n fi platform lẹ̀?
Ẹ
Bẹ́ẹ̀ ni, torí mi ò trust ọmọ yẹn, èmi ò trust ọmọ Abọ́sẹ̀dé láti bí síbẹ̀ yẹn. Mi ò trust. Ṣé ní nǹkan tó bá jáde lẹ́nu ẹ̀, èmi ni o. Torí tẹ́yìn bá ti fojú mi gúgú lẹ́ẹ̀kan, ẹ wò, màá sá, nítorí mi ní fẹ́ kó tó hurt me again
ṣe gbọ́n tí ìyẹn máa sọ
Mo ń gbọ́.
because
tẹ́ bá ti fi ojú yẹn gungi, ìyẹn máa ń sá fún ni.
Ń gúngi lẹ́ẹ̀kan.
Ìyẹn tàlájì.
Bẹ́ẹ̀ni, because ẹ mú nǹkan tó tún máa ṣe next time. So ní tèmi o, no, no, no.
Ṣé ti gbọ́ nǹkan?
So ẹ máa gbé tó bẹ jẹ́ kí n fẹ́ lómi ní
Ó dà mọ́.
Ẹ ṣeun mà.
platform. Bàbá àmọ́lẹ̀ máa wà lẹ́yìn yín o, ẹ má bẹ̀rù.
Yes ma.
Ọlọ́run àbáyé jàjà yìí. The
Àmín.
Àmín.
battle is not for you, it's for God, and God will fight this battle in
Àmín.
Amen.
Jesus' mighty name.
Amen. Ẹ ṣé mà.
Inshallah. Bye.
Ẹ ṣeun ma.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Wọ́n ní téèyàn bá fojú èèyàn gúngi lẹ́ẹ̀kan, tó jẹ́ kóun náà sì fẹ́ ìyẹn.
Ṣe rí in tó wà nílẹ̀, gbogbo ẹni tó bá ti wọlé sórí ìlà, mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ jẹ́ ká mọ̀ pé n tí bàbá Mohbad rò tí wọ́n fi gba fóònù, wọ́n láwọn rò pé bóyá ó ti ronú pé wàdà.
Ó ti ṣetán.
Tẹ́ bá ti wá wọlé sórí ìlà, ẹ jẹ́ ká mọ̀ ǹjẹ́ ẹ accept reason tí wọ́n mú wá yẹn, bí wọ́n ṣe láwọn rò yẹn, ṣáàlì ni wọ́n rò dáa àbí wọ́n ṣe mistake, ká má bàa pẹ̀jú ká máa tibẹ̀ yẹn mú ọ̀rọ̀. Ẹ ká lẹ́sà.
Yàn, ẹ kálẹ́ Aláàjì.
Ah, Mr. Ibro tó gbówó lẹ̀ fún èrè.
Mo kí gbogbo ilé o.
Owó tẹ owó tẹ́lẹ̀ gbàrú ẹ̀, wọ́n sùn pọ̀ mọ́ Ìbàdàn làwọn pé wọ́n bínú gbé lẹ̀.
Mr. Ibro Malaika. Bẹ́ẹ̀ ni. In fact, wọ́n gbé fún mi tán ni.
Ó
Ẹ ṣé, mo dúpẹ́ o, iná ní tọ́wọ́ yín o.
ọmọ ẹ lè máa kiri wa kórí wa máa wù.
Ah, àmín.
Kọ́lọ̀ má jẹ́ àwọn owó tì, ẹ lè máa kiri wa kórí wa máa wù.
Ẹ ṣe àdúpẹ́ sà.
Wọ́n kí wa dáadáa, kò ń ṣe pé ó lè wà, kò ń ṣe pé wọ́n là ń lọ jí nǹkan. Tábà róbìn tó dáa káfẹ́ ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni ká dẹ̀ rówó tọ́jú ẹ̀ ní o.
Ẹ ṣé gan ni Mr.
Àdúrà wa gbà.
Ẹ ṣeun gan Balógun.
Àmín.
Ẹ jẹ́ kí n dá séjọ́ tó ráwọn èèyàn pọ̀ lọ ẹ̀, Ọlọ́run ló ṣe wọn Aláàjì á pẹ́ fúnra wa.
Yes sir.
Ṣé rí ọ̀rọ̀ bàbá, ọ̀rọ̀ dáàdì Mohbad, ṣé bí wọ́n ṣe ṣe yẹn ní táwọn rò gẹ́lẹ́ ní bí wọ́n ṣe rò ó gangan náà sọ jáde yẹn, wọ́n lè rò pé ó ti ronú pìwàdà tó pé káwọn jọ parapọ̀, ṣùgbọ́n àwọn abiyamọ tán bínú sọ̀rọ̀ ńgbà tán gbọ́rọ̀ yẹn, tí wọ́n náà wọ́n ń jà fún o, tó pé ìyá Mohbad ò tí ì máa ṣe wo àwọn ìwàkuwà tó ń wù, tó bó ṣe ń against wọn, bó ṣe ń against wọn gbà yẹn, àwọn èèyàn ò lè sọ bẹ́ẹ̀ yẹn, torí number one ọ̀tá lójú àwa tá a jẹ́ justice for Mohbad, ìyá Mohbad, àmọ̀ pé kan náà àwọn ọ̀tá wa ní bẹ́ẹ̀ mi ṣe ń rò ó.
Ok, nínú opinion tọ̀dọ̀ ti yín o.
Kí wọ́n á ní bàbá tún wá ń bá sọ nínú opinion tèmi o, ó ti yé yín pé kí wọ́n á ní bàbá tún bá sọ ní tó jẹ́ kí ara ta àwa nìyẹn o nígbà yẹn tí wọ́n kálukú fi ń sọ pé irọ́, irú eléyìí ò da, irú eléyìí ò da.
Ṣùgbọ́n Mr. Ibro Malaika, lẹ́yìn ìgbà tí bàbá Mohbad sọ etí wọ́n rò yẹn, ṣé
Yes sir.
Ó jẹ́ ní o.
ẹ rò pé wọ́n rí rò àbí wọ́n ṣe mistake?
Wọ́n ò ṣe mistake o. Wọ́n ò ṣe mistake o. Wọ́n ò ṣe mistake, wọ́n ríro, wọ́n ríro tó bá ó ní ó máa ní ọ̀rọ̀ tó nǹkan tẹ́mi kan wọ́n ríro bọ̀, nǹkan tẹ́mi kan fẹ́ sọ fún wọn ni pé tójú tí ìyẹn làpárò fi ń ríran, kí wọ́n máa wà vigilant, kí wọ́n máa ṣọ́ra, torí pé mi ò trust, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò trust woman yẹn.
Ok, so yes tí wọ́n máa jẹ́. Ok. Nínú opinion tọ̀dọ̀ ti yín.
Àwọn kan tún lè lọ máa lò ó bó ṣe bí kó sọ̀rọ̀ nínú opinion tèmi o, for my own opinion perspective mo ṣe ń sọ̀rọ̀ yìí, báwọn kan tún lè lọ máa lò ó.
Ok.
And besides, àwọn wo ni àwọn mẹ́ta tí bàbá ń sọ yẹn pé wọ́n ní kí wọ́n mú nọ́mbà wọn? Àwọn wo ni? Báwo náà ṣe jẹ́ sí wọn?
Ẹ wọ́n ti sọ wọ́n láwọn tí ẹ wà pẹ̀lú àwọn bó ṣe blọ̀ yẹn gangan làwọn fi wọ́n fẹ́ kó blọ̀ náà fi sílẹ̀ bẹ́ẹ̀, torí ẹ mọ̀ mo wà Nàìjíríà lánàá, mo padà láàárọ̀ yìí.
Ibi nǹkan tó blọ̀ sí mi nìyẹn.
Ó yẹ kémi àti wọn jọ dé ni, ó yẹ ká jọ dé ni, ó yẹ ká jọ dé ni.
Ok,
Ṣùgbọ́n àwọn kankan tó come up again ó jẹ́ kí n mọ̀ pé kíní yẹn deep, ṣùgbọ́n kíní kan tó dá mi lójú ni pé justice máa wá.
inshallah, inshallah, inshallah.
Kíní yẹn máa wá.
Ó dáa, ó dáa. Kọ́lọ́run Ọlọ́run tó ti ń bá wa ṣe láti ìbẹ̀rẹ̀ tó wà pẹ̀lú wa kó má padà lẹ́yìn wa o.
Àmín.
Àmín.
Kọ́lọ́run dẹ̀ máa wà pẹ̀lú gbogbo wa, kọ́lọ́run máa wà pẹ̀lú tiwọn náà.
Àmín.
Torí pé woman yẹn mi kí wọ́n má lọ pé nǹkan tá à ń rò kó má lọ máa lò against wọn, kó máa lò bígbà tó ti surrender, kó má fi fà wọn lójúmọ́ra. But mo trust bàbá ní bàbá yẹn sọ̀rọ̀ yẹn, mo trust wọn, wọn ò lè downgrade wa.
Ok.
Torí kò ń ṣe nǹkan náà Mohbad gangan, ó ṣe bàbá ẹ̀ o, Mohbad gangan pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ti sọ sílẹ̀. Nǹkan tó jẹ́ kí àwọn èèyàn really ṣùgbọ́n bàbá Mohbad ni pé torí ọ̀rọ̀ tọmọ yẹn ti sọ sílẹ̀ ni. Ó ní tẹ́ ẹ bá pa mí, ẹ lè pa gbogbo àwọn family mi.
Bẹ́ẹ̀ ni.
Family mélòó bàbá ẹ̀ ní àrírí bàbá ẹ̀ ṣèbí àwa ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ ni, nǹkan kan nǹkan tó jẹ́ kó wá wú nìyẹn, ká ṣùgbọ́n ẹ̀ nìyẹn pé àwọn family ẹ̀ kò mention bàbá ẹ̀, kò mention ìyá ẹ̀, mention àbúrò ẹ̀, kò ọ́ láwọn family ń àìdẹ̀wà from nowhere. Kò ń dẹ́ ṣàwa náà, Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Lágbára Ọlọ́run a máa rí justice àwọn wa lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹnìkan ò ní fẹ̀mí ara wọn dé.
Àmín.
Èèyàn pọ̀ lórí ìlà. And then Mr Benjamin, ibi tẹ́ bá ti mọ Sunday shooting, èèyàn líle ló mèèyàn líle o. Mr Benjamin, ọmọ èèyàn líle ló máa jẹ́ o. Mo expect ní kẹ́ kọ́ kẹ́ wá ṣàlàyé o. Ó dà láàjì, ọlọ́wà pẹ̀lú wa.
Ó ti dáa.
Ẹ máa lọ.
Ẹ ṣeun sir, Mr. Ibro Malaika Balógun, ẹ ṣeun.
Sọ ní bó tún ṣe rí lọ́dọ̀ tiwọn.
Ṣe rí ọ̀rọ̀ yẹn, mo fẹ́ ká fi ọgbọ́n ká fi yànnà náà ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí tí àwọn èèyàn bá ní bàbá Mohbad ṣe mistake pẹ̀lú tán rò, kò ń ṣe pé wọ́n bá wọn jà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n kàn fẹ́ sọ fún wọn pé tó bá dìgbà míì ká má ṣe bẹ́ẹ̀.
Kọ́ lè bẹ́ẹ̀ni, kọ́ lè yọ̀.
Àwọn tó dẹ̀ rí pé à ní tí wọ́n dẹ̀rù yẹn dá o, ṣùgbọ́n ká má tẹ̀lé ẹnu o.
Ó jẹ́ ní o. Nù, bẹ́ẹ̀ni.
Ṣe mọ àwọn ti ṣàlàyé sí pé à rísì tí àwọn fi gbé kọ̀ yẹn
Bó ṣe rí bó ṣe rí rèé.
bó ṣe rí bó ṣe rí, òun ni àwọn ti ṣàlàyé yẹn. So ó wá kù sọ́wọ́ àwọn èèyàn láti wá sọ pé òkè ṣé kinní yẹn. Hello, ẹ káalẹ́ o. Hello sir.
Hello, Alhaji Ige.
Ah, gbógun mi gbogbo QH radio.
Gbógun mi. Gbógun mi.
Ẹ kú ètò.
Àwa nìyẹn o.
Ẹ kú ètò.
Àwa nìyẹn o, gbógun mi.
Ẹ kú ìfọmọ ènìyàn ṣe.
Àwa nìyẹn o.
Ẹ kú làákàyè sà.
Ẹ wo ọ̀rọ̀ rí o.
Mo kí gbogbo ilé.
Ẹ ṣeun sà.
Wọlé kì í sà.
Tẹ́ ẹ bá rántí ọ̀rọ̀ tí mo sọ gbẹ̀yìn, mo ní ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, mo ní oṣù ọlọ́gbọ́n kọ́, oṣù òmùgọ̀ kọ́.
Ó sòmùgọ̀kọ́.
Ṣé ẹ rí nǹkan tí sùúrù ò bá yanjú sà, agídí ò lè yanjú ẹ o.
Ok.
Kò dẹ̀ sí ọmọ kékeré tó ń gbé séjìká lọ sóko nínú gbogbo àwa tá a wà ní kíyè ṣùdíò tá à ń gbọ́rọ̀. Ọlọ́gbọ́n wà ń bẹ, olóye wà ń bẹ, onímọ̀ wà ń bẹ.
Ok.
Ṣòye yín sà? Nínú ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ, òun ni mo fẹ́ kẹ́ jẹ́ ká jọ gbé yẹ̀wò. Ẹ̀yin gan ẹ bẹ́ẹ̀ ṣe ń sọ ẹ gẹ́ẹ̀tì ẹ̀ tán dáadáa.
Ok.
Ṣé ẹ mọ̀ pé kì í ṣe bàbá Mohbad ló sọ eléyìí fún wa? Gbogbo wa kóòtù láti gbọ́ pé adájọ́ dá ẹjọ́ yẹn pé wọn ò lè sin Mohbad láì ṣe pé bóyá bàbá ẹ̀ bá fi ọwọ́ sí i.
Ok.
Pé káwọn tó lè sọ pé wọ́n máa finalize ẹ̀, pé káwọn méjèèjì ẹbí àti bàbá àtàrí Wùmí àti ìyá pé kán lọ parapọ̀, pé nǹkan tí wọ́n bá ti sọ pé ẹ̀ṣẹ̀ wàá bá wọn.
Bẹ́ẹ̀ni.
Ok.
Ókè, àwọn pípù wọn kì í jọ gbénu ilé kan náà, kán bá náà fẹ́ lọ pàdé nínú ilé.
Ok.
Bàbá gan ò mọ ibi tọ́pọ̀lọpọ̀ wọn ń gbé. Ibo náà ti lè jọ parí ọ̀rọ̀? Orí fóònù ni nà ó.
Orí fóònù. Bẹ́ẹ̀ni.
Ok.
Orí fóònù ni. Ẹ mọ̀ pé bàbá yẹn ó wà very very straight forward. Ó ní ìgbà tó ń pe òun, ó ní gbogbo èròǹgbà ọkàn òun ni pé ọ̀rọ̀ tó ń jọ sọ nílé ẹjọ́ ni wọ́n fẹ́ mú wá pé ókè, ṣé ká pàdé gbà àbí kí la fẹ́ sọ.
Ok.
Ó ní moment tó dẹ̀ ti mọ̀ pé nǹkan tó sọ kò bá òun lára mu, òun dẹ̀ gbé fóònù fún wọn pé ẹ gbà.
A mọ̀ sọ̀rọ̀ létà.
So kò sí sàkàmàjẹ kankan pé bàbá yẹn, bàbá wà parọ́ lọ́rọ̀ tó sọ yìí, mi ì ṣe dìde rìn.
Ok.
Tí èèyàn kan bá ń rojọ́, kó rántí àwọn tó mọ̀ gbọ́. Ibi tí gbogbo wa náà dẹ̀ dé yìí, ẹ mọ̀ pé ọ̀rọ̀ yẹn true.
Ok.
Ibi even gan tó bá ní kán sọ gan, ká ní pọ̀rọ̀ yẹn ká bàbá yẹn lára. Nígbà tó ti jọ sọ̀rọ̀ yẹn lé ẹjọ́, òun ló yẹ kó mú fóònù kó pẹ́ ẹ̀ lórí akílẹ̀, kò tún ṣe yẹn, kò lè sọ pé òun mọ fóònù ya Mohbad náà. So kò pé nìyẹn tó fi lọ sọ pé kéèyàn kan lọ gbé fóònù fún. So wọn ń pera wọn, wọn ń sọ̀rọ̀ nìyẹn. So ìyẹn jẹ́ point tibẹ̀.
Ok. Ok.
Point ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ jẹ́ kí àwa fúnra wa rí mọ̀ wípé àwa là ń ṣe kínní, kì í ṣe bàbá Mohbad nìkan ló ń ṣe o. Tá a bá ti lọ fi ojú wo, tá a bá lọ dáadáa, àní lọ́bi kankan, Aláàjì o.
Ok.
Mo kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín náà pé ẹ torí ọ̀rọ̀ yẹn bí ẹ kò gbéra pé ẹ lọ sẹ́kọ̀ọ́, ilé àtọ̀nà yín ò ní bàjẹ́.
Ok. Ok.
Àmín.
Àmì mo lọ lánàá, mo dé láàárọ̀ yìí.
Because at least ẹ jẹ́ kí gbogbo ẹ̀ kó wọ̀n sí wa lójú. At least ó ṣojú ọjà, ó ṣojú èèyàn tó mọ́jà wá sóko sí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti gbọ́rọ̀ láti ẹ̀ kẹ́ ẹ mọ̀ pé máa yẹn lílà káyè. Ẹ tún wo bó ṣe sọ̀rọ̀ nípa ṣe àyàmú káná pé àbí nǹkan kan. Ó nítorí pé ṣé èèyàn gidi ni bàbá Mohbad o, èèyàn gidi ni o.
Bẹ́ẹ̀ni. Wàláì.
Ó dẹ̀ gbọ́n. Ó nítorí pé máa wúmà yẹn, ó ló ṣiṣẹ́ tó kù ní í ṣe pé at least ó jáde, ó fà wàhálà yẹn.
Ó ti ṣoore rí.
Ó ní òun tí ní condemn ẹ̀ ní tòun. Ó ní òun fẹ́ kó fi ẹnu ara ẹ̀ sọ̀rọ̀. Kẹ́ ẹ mọ̀ pé máa yẹn ó ṣèyàn tó kàn lè máa sọ òun dúró lé lórí ni. So ẹ má jẹ́ kí n gbà wá lákòókò torí àwọn èèyàn pọ̀ lórí ìlà Aláàjì.
Yes, ní tọ́dọ̀ tí Ok.
Yes, mo ti kọ́ rẹ̀ di.
Èmi mo support nǹkan tí bàbá Mohbad sọ.
Ẹ ṣe gbógun mi.
Ẹ ṣe sà, ẹ jẹ́
Ẹ ṣe gan ni.
Ẹ ṣàdúpẹ́
ká máa bọ̀rọ̀.
Ẹ máa fomi lò ó.
sà.
Yes sir.
Ẹ máa fomi lò ó kíní yẹ ká ẹ gbé mi yányán ni o. Ṣe rí n tí ó bá kọjú sẹ́nìkan, mo fẹ́ ká dìídì fi ọgbọ́n àti òye tó lọ ń fún wa ká fi gbé ọ̀rọ̀ yẹ̀ wò.
Ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Gbé.
Kóníkálukú kan sọ bó ṣe rí látọkàn ẹ̀.
Rí látọkàn tiẹ̀, bẹ́ẹ̀ ni.
Bí bàbá Mohbad ṣe rò pé, ah, ìyá Mohbad fẹ́ bá mi sọ̀rọ̀, àbó tí ronúpìwàdà ni, torí wọ́n ní kàn lọ fún orí korí.
Àbó ti ronúpìwàdà ni, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Bí wọ́n ṣe rò yẹn, tó bá yẹ pé lójú tiyín wọ́n ṣe dáadáa, ẹ lè sọ pé à lọ́dọ̀ tèmi ó wrong, lọ́dọ̀ tèmi lọ́dọ̀ tèmi à ìtọ́rùn yẹn sì lè ó right lóòótọ́, but kán ṣọ́ra fún ìyá Mohbad o, kán má sùn mọ́ o.
Lọ́dọ̀ mi, no. Wọ́n lè ṣe dáadáa, all right. All right. Ẹ̀hẹ́n.
So ẹ jẹ́ àjọgbé yẹ̀wò. Hello.
Hello sir, ẹ kalẹ́ sir.
Jagun QH Radio.
Ja, àwa nìyẹn sir, ẹ kalẹ́ sir.
Ẹ wo ọ̀rọ̀ ìlágbára.
Adẹ̀kú weekend, ẹ̀dẹ̀kú ìrìn àjò.
Àwa nìyẹn.
Ẹ pẹ̀lẹ́ sir, ẹ kú kó lè dà.
Ẹ ṣeun. Ẹ wo.
Ọlẹ́ni ẹni tó fi tiẹ̀ lẹ̀ tó ń ṣe tẹ́lẹ̀ lẹ́ni, Ọlọ́run náà bá ṣe tiẹ̀.
Ọlọ́run ló máa gbọ́ tiẹ̀, bẹ́ẹ̀ ni.
Àmì.
So, mo dẹ̀ kí àǹtí mi Àdùfẹ́.
Àwa nìyẹn o.
Mo kí wọn, akú weekend.
Yes sir.
Ẹ̀dẹ̀kú ètò. Mo kí everybody nínú QH Radio.
Yes sir.
Mo dẹ̀ káwọn mọ́mí, mo káwọn dáàdì, mo kí gbogbo family QH Radio.
Yes sir. Gbogbo lẹ́ńkì yín pátápátá.
Gbogbo alápapọ̀.
Tó ṣé ẹgbọ́n tí bàbá Mohbad sọ?
Jẹ́rí bẹ́ẹ̀, mo gbọ́, mo gbọ́.
Ok.
Àníyàn tèmi lórí ẹ̀ ni pé nǹkan tó ṣe kò burú jù, because nǹkan tí kóòtù ní kán lọ ṣe ni wípé kán lọ forí korí. So ibi tẹ́mi kàn ti rí wípé ó fi ibi tó mo kàn rí pé
So yes tiwọn náà.
Bẹ́ẹ̀ ni.
ibi tí wọ́n fẹ́ gbé gbà tó fẹ́ wrong lójú tèmi ni wípé kò ń ṣe Àbújá ló yẹ kán lọ bá wọn, kò yẹ kán gbé wọn wá sàbújá.
Kò wá, ìyá Mohbad ò wá.
Ṣèbílẹ̀ wà bẹ́ẹ̀. Ok, ya Mohbad ò wá àbí?
Rárá, ẹ jẹ́ ẹ bóyá ẹ tí ìwọlé dáadáa nígbà tí wọ́n ń ṣàlàyé ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ kí n tó tó àlàyé yẹn ṣe torí àwọn tí wọ́n bá ṣe wọlé. Wọ́n ní nígbà táwọn dúró síbi táwọn dúró sí, kákẹ́kọ̀ọ́ ti story yẹn short, wọ́n ti gbé bàbá Mohbad jáde, wọ́n ti wà níbì kan, bóyá wọ́n lọ jẹun ṣá.
Ok sir.
Wọ́n wá ní àwọn ọ̀rẹ́ àwọn kan, àwọn mẹ́ta, wọ́n wá súnmọ́ àwọn pé wàhálà tó ń ṣe lórí justice kan má jẹ́ kó já sásán o, ipe kan fún àwọn ní nọ́mbà ìyá Mohbad. Wọ́n náà ní nọ́mbà ìyá Mohbad, àwọn ò fún wọn. Wọ́n wá gbà lọ́wọ́ ọ̀rẹ́ àwọn kan.
Ok sir.
Àwọn ọ̀rẹ́ àwọn yẹn wá rìn jìnnà sáwọn, wọn lọ sọ̀rọ̀. Ìpadàbọ̀ wọn, ní táwọn gbọ́ ni pé wọ́n gbé fóònù wá fún àwọn pé ìyá Mohbad fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, jòsí gbọ́rọ̀ sí wa lẹ́nu o.
Ok.
Bàbá Mohbad tán wá sọ fáwọn lórí ètò lálẹ́ yìí, wọ́n ní tán wá rò ní wípé bí wọ́n ṣe na fóònù fún àwọn yẹn, àwọn rò pé bóyá ìyá Mohbad ti ronú pìwàdà láti support
Pìwàdà.
Ok.
justice.
Justice.
Wọ́n ní reason tán fi gba fóònù táwọn nìyẹn.
Justice.
Wọ́n nígbà tán wá rí pé ọ̀rọ̀ tó ń sọ kò sọ̀rọ̀ lọ síbi justice, làwọn fi wá dá fóònù padà pé ajẹ́ pé ẹgbà á mọ̀ sọ̀rọ̀ níta.
Ok, ah, tó bá ti jẹ́ pé bó ṣe rí nìyẹn, nǹkan tó ṣe ò tí bad, because àwọn lólórí ẹbí, àwọn ni bàbá ọmọ. Àdéhùn tó dẹ̀ ṣe fún wọn ní kóòtù ni pé kán lọ foríkorí, kán lọ ṣe meeting. Ó likely kó jẹ́ pé nǹkan táwọn rò ní pé bóyá wọ́n ti fẹ́ pe family láti pé kán gbọ́ nǹkan tí bàbá Mohbad fẹ́ ṣe lórí, because bàbá Mohbad gan kì í ṣe pé ohun òun gan kí ọmọ òun wà níbi tó wà, ohun òun gan láti sin.
Wọ́n ní táwọn rò nìyẹn.
So but nǹkan tó ń fẹ́ ni ó ń fẹ́ justice number one, ó dẹ̀ ń fẹ́ DNA ọmọ.
DNA.
Bẹ́ẹ̀ ni.
So nǹkan tó dòkúlẹ̀ ni pé kán ṣe DNA. Tó bá kán ṣe DNA lẹ́nìí, tó bá dọ̀la wọn máa sin ọmọ. So nǹkan tí bàbá Mohbad ń dúró dè nìyẹn. So bóyá nǹkan tó ń believe ni pé bóyá wọ́n ti ready láti ṣe DNA, bóyá torí ẹ̀ náà ṣe bóun sọ̀rọ̀ gbà ìgbà tó ò dẹ̀ tí ready. So òun ni òye yẹ kó sọ̀rọ̀ lọ síbi justice tó jẹ́ ọ̀rọ̀ sísìn làwọn sọ̀rọ̀ lé lórí tó fi dá fún padà. Ọkọ tí bàbá Mohbad ṣe kò tí bad.
Ok.
Kò tí bad lójú tèmi
So yes tiwọn náà.
Bẹ́ẹ̀ ni.
o, kò tí bad.
Mo fẹ́ ká fi kínní ṣe ẹ wo, ṣé ẹ mọ̀ pé à ń dídì nóòtẹ̀ ẹ̀yin tẹ́ bá agree pé ìtàn ṣe yẹn tí ò bá bad, à ń fi yes sọ́dọ̀ tí àwọn tó disagree pé ìtàn ṣe kò dáa.
Bẹ́ẹ̀ ni, kò tí bad.
Ẹ̀yin méjèèjì náà lẹ́ní point. Èrò ọkàn oníkálukú lóníkálukú ń sọ yẹn.
Nǹkan tó ṣe ò tí bad, nǹkan tó ṣe ò tí bad, because báwọn èèyàn ṣe gbé ọ̀rọ̀ lọ, báwọn èèyàn ṣe gbé ọ̀rọ̀ ló jẹ́ kí ó máa bí àwa nínú pé àhán, ṣé yẹ kó tún máa bá ìyá Mohbad sọ̀rọ̀, ibi tó tún lè dé gan, wọ́n tún lọ lọ lápíọ́pẹ́ ara wọn.
Ok.
Àhán, ẹ mọ̀ pé àwọn èèyàn ti gbé lọ fún àgàn, àwọn èèyàn dẹ̀ máa bínú. Ìfúnkan àwa gan máa bínú, but ibi tó gẹ́gẹ́ bí nǹkan táwọn ṣàlàyé yẹn, nǹkan tó ṣe ò tí bad, kò tí wrong rárá. But the only thing advice tẹ́mi kàn máa fún wọn ni pé kọ́ wà very very careful, kọ́ wà careful lórí ọ̀rọ̀ sísọ àti lórí pé ìyá Mohbad fẹ́ bá wọn sọ̀rọ̀.
Careful.
Tó bá possible, kọ́ má bá ìyá Mohbad sọ̀rọ̀ lórí fóònù, kọ́ má bá wọn sọ̀rọ̀ lórí fóònù. Tó bá lè ṣe ní lọ́yà tó lọ́yà, kọ́ ṣe ní family, kọ́ kọ́ jókòó, kọ́ máa wọra wọn lọ́ọ̀kan, kọ́ dẹ̀ máa.
Sọ nǹkan tó bá fẹ́ sọ jáde. Kọ́ má da ọ̀rọ̀, kọ́ má gba fóònù pé kó sọ̀rọ̀ sí wọn orí fóònù, kó wọnú etí wọn lọ.
Ẹ sà, ẹ ṣé sà.
Kọ́ ṣọ́ra gidi gan, kọ́ ṣọ́ra o, kọ́ ṣọ́ra.
Ẹ ṣeun sà.
Tọ́lọ̀ máa ṣọ́ kó náà máa ṣọ́. A nífẹ̀ẹ́ wọn gan o, a nífẹ̀ẹ́ wọn gan o. Kò ń ṣe pé bóyá pé àmọ̀ wọ́n rí o, àmọ̀ wọ́n rí o, bọ̀ nǹkan tó ṣẹlẹ̀ yìí kó má bàa ṣẹlẹ̀ sẹ́lòmíì lọ́la mọ́. Òun nìjà tá ń jà. So àdẹ̀ sọ pé ìyàwó ọmọ wọn ló pa á, but kókò máa ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ ọ̀hún, kó gbọ́mọlẹ̀ ká lọ ṣe DNA, kó parí síbẹ̀, ó tán. Ọlọ́run á fún wa ṣe o.
Ẹ ṣeun sà.
Ẹ
Àmín.
Àmì, ẹ ṣé, ẹ ṣé
ṣé sà, ó dára sà.
Yes sir.
gan, ẹ ṣé gan ni.
Tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀.
Ṣe rí ọ̀rọ̀ tó wà lẹ́yìn bí a ṣe ń sọ, á láti fi ọgbọ́n ká fi yanjú kínní yẹn.
Bẹ́ẹ̀ni.
Hello, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ mọ́ mi, ẹ káalẹ́ mọ́ mi.
Àǹtí Àdùfẹ́, ẹ káalẹ́ o.
Àwa nìyẹn mà, ẹ kalẹ́ mà.
Pẹ̀lẹ́, akókò. Ẹ ṣé o, ẹ kú ọ̀rọ̀ ìlú o, ẹ ṣé o.
Yes ma. Yes ma.
Ah, èmi náà fẹ́ sọ ìmọ̀ràn tèmi lórí àbí báwa náà ṣe ń sọ Yorùbá yẹn
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
lórí ẹ̀sìn tèmi. Ohun tẹ̀mí rí sí ni pé ṣé rí, èmi gba nǹkan tí bàbá Mohbad sọ. Ṣé rí onígbàgbọ́, èèyàn tó bá jó nígbàgbọ́ á gbà. Ó máa dá ní o, ó máa ó kù díẹ̀ káàtó ni o, kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe. Ọlọ́run ló dá wa, òun ló mọ̀ wá.
Ok.
So ohun tí bàbá Mohbad sọ, èmi gba nǹkan tí bàbá Mohbad sọ.
Ok.
Ní gbogbo wa lọ ṣe sùúrù, mo dẹ̀ ti ń sọ náà látẹ̀yìn ìwọ náà, mo ti ń sọ pé ká ṣáà dúró tì, ká ṣáà dúró tì.
Ẹ bá ń fi yẹ́sì ibi alájà ní màṣáhùn. Ok.
Kí ni ìyẹn lè má rí bẹ́ẹ̀? Ohun tí adájọ́ dẹ̀ sọ ló ní èrò tó wà lérò bàbá Mohbad yẹn pé à bóyá ó ti ronú ó pèwàdà lóòótọ́, which is normal. I can do the same.
Ok.
Èèyàn tó bá jó nígbàgbọ́, bó ṣe máa ń fẹ́ni tó bá jó nígbàgbọ́, máa fi àdúrà ran bàbá Mohbad lọ́wọ́.
Ok. Ok.
Àdúrà la kàn máa ṣe fún bàbá Mohbad. Máa ṣàdúrà kan fún wọn, máa sọ English ẹ̀ fún wọn náà as well, wọ́n á lè mọ̀ a wà lẹ́yìn wọn bíi tíké ni.
Ok.
Ya yuya koyumu bira motika stagithu aslili shehin kulawala takilini ila nafsi torfatan aini. O ever living God, O self-subsisting and supporter of all, by your mercy, I seek your assistance to rectify for Baba Mohbad, Mr. Joseph Aloba, all of his affairs, and do not leave him to himself, even for the blink of an eye.
Ẹ dúró mà, ẹ ó dọ̀ yé kìtì, ẹ ó dọ̀, ẹ má kúrò.
Kọ́lọ̀ ń gbàdúrà wa fún wa.
Àmì o, ẹ ṣé mọ́ mi wá, ẹ ṣé mọ́ mi.
Àmín. Ẹ ṣeun mà.
Ẹ káàbọ̀ o, Mọ́remí Àjàsòrò.
Àwa nìyẹn o.
Ìyé kìtìkìtì.
Mo kọ́kọ́ kí yín ná. Àwa nìyẹn o. Mo kọ́kọ́ kí yín ná. Ẹ kú rìn, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá tó sọ yín lọ, tó sọ yín padà.
Alhamdulilayi.
Yes ma.
Lágbára náà ẹ nípa rẹ̀ lẹ́rù lórí tẹ́tí ti nípa báàgì lágbára náà ẹ ní ẹ ní ṣe gbà.
Àmín. Àmín.
Àmì.
Iṣẹ́ ẹni mo tún wá sí gbogbo àwọn ẹbí QH Radio Àdùfẹ́ Akéwì, mo kí ẹ o.
Yes ma, ẹ ṣé mà.
Ọmọ kékeré tó lọ́gbọ́n bí àgbàlagbà, mo kí ẹ kí ẹ mo lù ẹ́ lọ.
Ẹ ṣé mà. Yes ma.
Ọ̀rọ̀ èyí sì ni wọ́n padà sọ̀dọ̀ bàbá Mohbad, abiyamọ abọ̀gbá gbọ̀rọ̀gbọ̀rọ̀. Mo kí wọn kí wọn kí wọn kí wọn wọ́n kó àtẹ̀mọ́ra. Wọ́n ọkùnrin tó lè ṣerú eléyìí ò wọ́pọ̀, kò wọ́pọ̀. Ṣé ẹ rí èyí? Wọ́n ní agbẹjọ́ ẹnu kọjá wọn là bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ mi ò jẹ́.
Ẹnìkan dá.
Ẹni bá ti rẹ́jọ́ tí bàbá Mohbad rò kalẹ̀ àmọ̀ kó òótọ́ ọ̀rọ̀ ni. Torí tó bá jẹ́ pé wọn sọ pé ká lọ yanjú ọ̀rọ̀ ara wọn nílé, kírú èrè ilé wa ṣẹlẹ̀, à á sọ pé irọ́ ni bàbá Mohbad ń pa.
Ìyé kìtì.
Bẹ́ẹ̀ nígbà tó ti dé kóòtù, tó ti sọ pé ká lọ yanjú ọ̀rọ̀ ara wọn, ká lọ ṣe pàdé mọ̀lẹ́bí. Ibùdó gan ẹnìkan láṣà àkọ́kọ́ pẹ̀lú kan nínú àwọn méje.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ according to òwe tí bàbá Mohbad pa, kì í burúburú kó sọ pé ó dọwọ́ ọmọ tó wà lọ́run. Àwọn ló ń wá justice fún ọmọ wọn. Ìyàwó dẹ̀ ń wá pé ká lọ sí ọmọ kíákíá. Nígbà tí sọ́dẹ̀ sọ pé bàbá Mohbad, ìyá Mohbad fẹ́ bá bàbá Mohbad sọ̀rọ̀, àwọn ti fọkàn sí pé mísì kan tán ní ká lọ ṣe ló torí pé àwọn tí ò jẹ́ pé tí ò pè wọ́n nírú ẹ̀ tẹ́lẹ̀.
Ló tún fẹ́ ṣe.
Ó kàn jẹ́ pé àwọn gbàràn mí jẹ lẹ́rù. Tọ̀rọ̀ bá ṣe ọmọ títí pé ilé táwọn èèyàn bá ti máa gbé wọ́n á tẹ̀ á tó ìka ojú tó wà lára yìí. Àbí kò yé yín? Irú àyàmì yín ká yẹn gan.
Àgbọ́yé mà.
A mọ̀ pé bàbá òótọ́ àyàmì yín ká ó ti ṣe dáadáa, ó ti ṣe dáadáa tẹ̀yìn wá.
Bẹ́ẹ̀ni.
Bẹ̀sì tóòtọ́ bá dójú ọ̀rọ̀ jẹ́ ká sọ eléyìí tó wá tẹ̀ mọ́lẹ̀ Lórí kìíní ìyá wọn fún nǹkan ló ba gbogbo nǹkan, òun ló ba gbogbo nǹkan jẹ́. Lórí ọ̀rọ̀ yìí, àwọn gúùpù iléeṣẹ́ la lẹ́nu ọjọ́ wà ní London, àwọn kan ti ń bára wọn jà lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ti ń bára wọn jà. Tọ́sọ̀ pọ̀ Ọ̀túnba kan, wọ́n ní Bukky Jesse ó sọ̀rọ̀ sí Ọ̀túnba, wọ́n ní ṣe tó ṣe ń ṣèpè fún Ọ̀túnba, kọ́ máa ṣèpè fún kí lorúkọ ẹni tó gbogbo ẹ̀kúrẹ́ tó ti lọ̀rọ̀ yẹn fúnra wọn, tó ti fẹ́ máa bára wọn jà. Ẹ ṣèbí àyàwó yíká yóò ló dá gbogbo wàhálà yìí sílẹ̀. Tèmi kọ́ lè bẹ̀rẹ̀ náà kí tó níṣẹ́ àfẹni tó bá forí sí dókun láògbà kì í ṣe kókó ti máa ṣe rere tẹ̀ kókó kó wá bá gbogbo ẹ̀, kó wá fọ́ gbogbo ẹ̀ lójú papọ̀.
Láògbàlà bẹ́ẹ̀ ni.
Ṣé ibi tẹ́nu ìdí ẹ̀sẹ̀ òní débẹ̀ náà? Nǹkan tí mo kàn máa bẹ gbogbo àwa bíi tí rédíò ní pé a ti gbọ́ tẹnu bàbá Mohbad báyìí, tí gbogbo wa ká fọwọ́ wọ́nú.
Ok.
Ìdẹ́ ìṣàwọ̀ nìkan náà ló ń sọ̀rọ̀ ẹ̀ tó bá ti wọ̀ jù náà ti ń gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká sì fa ilé, ẹ jẹ́ ká fi ilé fa bàbá
Mohbad létí.
Ok.
Ká sì sọ pé òótọ́ ni.
Ẹ ṣe mọ̀.
Bẹ̀ẹ̀ni kọ́ máa jẹ́ kí kọ́ máa wá sọ bẹ́ẹ̀ mọ́ tẹni ni, kọ́ máa jẹ́ kí nǹkan kan pa àwọn pẹ̀lú ìyá Mohbad pọ̀ mọ́, torí obìnrin yẹn ó lè gbóògùn sí orí fóònù bá mi sọ̀rọ̀. Àti fóònù kó bá sọ̀rọ̀ fún, àti fóònù mọ̀ sí kò tẹ̀ sí kankan, kò sí kankan, torí ìwé mọ́níkà jìnnà sí ejò, ejò tá a kò bẹ́ lórí, torí àtẹnìkan ló lè kú.
Ló lè buni jẹ́ bẹ́ẹ̀.
Ó torí ìyẹn.
Ẹ ṣe mọ̀, ẹ ṣeun, ẹ ṣeun mọ́ rí.
Ẹ ṣeun mà. Àmín.
Hello, ẹ̀ka alẹ́ máa o.
Ẹ kalẹ́.
Yeye mẹ́tọ́, yeye mẹ́tọ́ QH Radio.
Ẹ kalẹ́.
Queen B, mọ́mí wa, ẹ káàbọ̀ láti Amẹ́ríkà.
Ẹ ṣé gan ni, Sister Àdùfẹ́, ẹ kalẹ́.
Àdùfẹ́.
Ẹ kalẹ́ mà.
Happy happy weekend.
I wish you the best, ma.
Ẹ Yeah, and greetings to everybody.
Yes, ma. Thank you very much, ma. Gbogbo wọn ló kí yín.
And the whole family too, the KHU family. Mo kí gbogbo ilé, ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Gbogbo ilé ń kí yín mà. Yes, ma.
So èmi, I'm gonna be brave on this subject.
Ẹ ṣeun.
Ṣé nígbà tí mi gan gbọ́rọ̀ yẹn, ara ta mí, ah, mo bínú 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 bínú, I just don't even know ibi tí ara mi wà. Mo ní àkó bàbá Mohbad lọ bá this woman sọ̀rọ̀. Ṣé rí nǹkan tí bàbá Mohbad ṣe? I'm not blaming him because èmi ò mọ culture, Yorùbá culture that much. So maybe that's what he's supposed to do as olórí ẹbí. But one thing tí mo mọ̀ ni pé wọn ò ní nǹkan burúkú sínú nígbà tí wọ́n ṣe é. Ṣé Yorùbá mi yé yín sà?
Ó yé wa, ó yé wa.
Ẹ̀hẹ̀, bàbá Mohbad ò ní nǹkan burúkú sínú nígbà tí wọ́n ṣe nǹkan tó ṣe, like calling, talking to the woman on the phone. However, ẹni tí wọ́n bá sọ̀rọ̀ yìí, ó dangerous.
Yes nìyẹn.
Ó dangerous. She cannot be trusted. I don't even care. Mi kí nǹkan tí ìyá yìí bá sọ. She's done a lot of damages. Wọ́n ti bà ilẹ̀ jẹ́, bà ilé jẹ́, bà gbogbo ẹ̀ jẹ́. As a mother, wọ́n tiẹ̀ ṣe, wọ́n hùwà ìyá rárá rárá. So my own suggestion will be Baba Mohbad should not have any direct contact with this woman. Which is pé kọ́ má tiẹ̀ dábàá sọ̀rọ̀.
Mọ́.
Ṣé mo pé Naija burú? Mọ́ kọ́ má dábàá sọ̀rọ̀, kọ́ dẹ̀ má sọ̀rọ̀ orí phone because they can twist it, they can record it and twist it and she understand. Mo ń gbọ́ oríṣiríṣi, mi tiẹ̀ mọ ìtumọ̀ ẹ̀yin kan sọ atamata àbí something.
Àtàmọ́ màtàmọ́.
Juju something. No, juju something like juju tó bá ń lo juju fún èèyàn.
Ẹ ó ti yé wa.
Kamati àbí kamata àbí kílẹ̀ ti Something like that.
Káyámátá.
Káyámátá.
Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ làwa náà ń gbọ́, àwọn èmi náà ò rí rí.
And then no sọ pio something, some rubbish, some stupid stuff tó wà very insulting.
Bọ́n ṣe máa rí nìyẹn, bọ́n ṣe ń sọ nìyẹn.
Ṣé Kí wọ́n má bá ìyá yìí sọ̀rọ̀ alone. And then ṣẹ́rí, Baba Mohbad need to be careful. He's too trusting. He's too trusting. Wọ́n ti trust àwọn èèyàn jù. Ṣẹ́rí sìn, nǹkan dangerous o. Àwọn gan ni oúnjẹ tó máa jẹ débi, oúnjẹ tó máa jẹ, omi tó máa mu. He cannot trust no one because Naija sìn, owó kékeré ló fi ń bá àwọn èèyàn over. Owó kékeré, ṣó ti yé yín?
Èmi kàn ẹ̀rù ń bà mí fún wọn, ẹ̀rù ń bà mí fún bàbá Mohbad.
Ó yé wa.
Kọ́ má lọ ṣe wọ́n léṣe. Because ìyá Mohbad, tí ìyá Mohbad bá wálé nísìn, tọ́lọ́run ti ń ṣe justice for Mohbad, irọ́ ló ń pa fún yín. I'm telling you the truth now. Kò lè possible. It's too late. Wọ́n ti balẹ̀ jẹ́ jìnnà. So I will say vote tẹ̀ ń ṣe, mine will be, I don't even know where mine should be. Èmi mo mọ̀ pé nǹkan tó ń ṣe wọn mí ní any bad thing about it. But èmi ò rò pé ó yẹ kí wọ́n kán wà lórí fóònù pẹ̀lú ìyá Mohbad.
Ok, ẹ kó rí yes làwọn wà. Ok, ó ti yé mi.
Tí ó ti yé yín.
Ok, ẹ ṣé mọ́ mi.
So ẹ kú ètò,
Ẹ ṣé mọ́ mi.
Ẹ ṣé mà.
Àwa nìyẹn o.
ẹ kú weekend o.
Yes ma.
Yes ma.
All right, bye bye.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún sí ya.
Ẹ rí i pé ọ̀rọ̀ yẹn kò mú ìjà dání bó bá ṣe rí lọ́kàn tó ní kálukú.
Bẹ́ẹ̀ni, dání, bẹ́ẹ̀ni. Oníkálukú opinion oníkálukú ló oníkálukú ń sọ.
Ṣe rí bí ẹ lè sọ pé bàbá Mohbad àyè tó dẹ̀rù yẹn, ok, kò ń ṣe nǹkan tó bad, ṣùgbọ́n kó má ṣe bẹ́ẹ̀ mọ́.
Mọ̀mọ́, bẹ́ẹ̀ni.
Ẹ kó yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ ni pé nǹkan tó ṣe yẹn ó bad, mi ò accept ẹ̀.
Ó bad. Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ ni pé ah ok, torí pé ilé ẹjọ́ ti sọ bẹ́ẹ̀, ó dẹ̀ lè fa nǹkan tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Kẹwàá ní ká má ṣe bẹ́ẹ̀ mọ́, tẹ́ ẹ̀ bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀ mọ́. So ni mo ṣe ní ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́
Káfí tó.
ká fi tó kínní yẹn.
Ẹ kalẹ́ sà.
Mọ́mí wọ, ẹ̀ka ilẹ̀, káàbọ̀ sórí ètò mà.
Ẹ kalẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Sà, mo kí gbogbo lé o.
Ẹ ṣeun mà.
Ọgbọ́n kì í mà.
Mo kí gbogbo lé o. Yes sà.
Ó kọ yín àti ibi tí ń pè á mà.
Ẹ mo fẹ́ dá sí ètò yìí ni. Ẹ kalẹ́ sà.
Yes ma.
So mo kí gbogbo lé o. Ẹ Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o.
Ah, ṣé kò mọ́mí wa kọ́ ẹ̀ láti UK ni?
Ẹ kú ètò náà. Yes.
Ah, nọ́mbà yín tó yàtọ̀ ni.
Yeah. So nǹkan ẹ má bínú pé òwe ni mo fẹ́ pa.
Ok, ẹ máa bọ́rọ̀ bọ̀. Owó yẹn ló ti ẹ̀dùn máa wáyé táwọn afẹ́ gbọ́ gangan nìyẹn mà.
Wọ́n ní awọ fẹ́lẹ́ ó bonú kò jẹ́ ká rí kun àṣebí,
Ó bonú ìdarí wọn ṣe bí.
Àṣebí.
kò jẹ́ ká rí kun àṣekà. Pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ojú lalákàn fi máa ń ṣọ́rí.
Fi sọ́rí.
Mi ì sọ pé yes, I'm neutral. Mi ì dẹ̀ sọ pé no.
Ok, ẹ fi neutral sí.
Ṣe rí ngbà mí?
Ẹ sọ pé tí wọ́n yẹn àárín méjì náà gbé sí. Wọ́n láwọn sọ pé ó dáa, àwọn òde ni kò dáa.
Yes. Gẹ́gẹ́ bí a ṣe mọ bàbá Mohbad.
Ẹ kàn fi UK pé àárín méjì làwọn wà. À ń gbọ́ yín mà.
Yes, tí mo fẹ́ sọ ni wípé gẹ́gẹ́ bá ṣe mọ bàbá Mohbad, wọ́n jẹ́ onígbàgbọ́. Èèyàn tí kò kí ń ṣe màdàrú ni wọ́n. Gbogbo so many people ti sọ fún wọn kí wọ́n tọwọ́ lébọ̀, but wọ́n gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ẹni tó dẹ̀ gbẹ́kẹ̀lé Ọlọ́run kò kí ń jogún òfo. Now, on the other hand, my no is because ẹ jọ lọ sí court. Wọ́n débẹ̀, wọ́n sọ fún yín wípé kí wọ́n kẹ́ lọ, kí wọ́n wá bá yín wípé without your consent there won't be
Burial.
burial. Thank you. Now, ìgbà tó wá ṣẹlẹ̀ báyẹn, ẹ ti mọ irú èèyàn tí wọ́n jẹ́, ẹni tẹ́ ẹ jọ làkàkà, tẹ́ ẹ dìjọ bímọ, tí ojú gbogbo èèyàn ló ti, gbogbo àgbáyé ló ti ṣèyí fún yín, kò daṣọ àṣírí bò yín. Ṣé mọ̀ pé ìyá Mohbad ni kò tí ì jẹ́ ká rí justice láti yejọ́ ẹ̀? Kí ni kò bá fẹ́ wá bá yín sọ tàbí kó wá mí mọ nǹkan náà? Gẹ́gẹ́ bí onígbàgbọ́, ẹ máa rò wípé ẹ ó lè ronúpìwàdà. Ìrònúpìwàdà ìyá Mohbad, ìkà ló fẹ́ ṣe fún yín. Ṣe rò pé tó bá rí ọ̀nà míì tí wọn ò bá pa ní dandan ní kóòtù wípé ẹ̀yin ló lórí ẹbí, ṣe mọ̀ pé kò ní wá bá yín? Òun yẹn ni kẹ́yìn ó máa rò. Ẹ̀yin àti ìyá Mohbad, ẹ ọmọ ló pa yín pọ̀, ọ̀tá ayé. Ṣe rí téèyàn bá rí ejò, kó tiẹ̀ kọ́kọ́ rọra fi sílẹ̀, kó kọ́kọ́ lọ pa ìyá Mohbad nù kó tó pa ejò. Gbogbo wàhálà tí gbogbo àgbáyé ń ṣe lónìí fún justice for Mohbad, ìyá Mohbad ni ò jẹ́ ká rí justice.
Sí ẹni tó gbọ́rọ̀ ẹ̀, abiyamọ kan ò ní dìde. Ìyá Mohbad ò kì í ṣabiyamọ. Tí wọ́n bá ń tọ́ka abiyamọ ní ayé, kò sínú abiyamọ rárá àtọ̀. Ṣé ìyá Wùmí better ìyá Mohbad? Ọ̀rọ̀ náà gùn, kò ṣeé máa sọ tán. Nígbà tí ìyá Wùmí ó dúró ti Wùmí, tí Kàrímọ́ ó dúró ti Wùmí, ìyá Mohbad wá ń pọ̀n wọ́n lẹ́yìn. Ta ni ṣérú ẹ̀ ló yẹ kó tiẹ̀ kẹ́tì ẹ̀ gbọ́ ohun ẹ̀ lásán, tàbí kí wọ́n sọ fún yín pé ìyá Mohbad kò yẹ kẹ́ ẹ gbà rárá? Ẹ foríjì mi o, èrò tèmi lèmi sọ fún yín yẹn o. Kì í ṣe ni téèyàn máa ń jí rí, téèyàn bá sùn tó bá jí rí kó tó padà lọ sùn padà ní àsìkò tó máa jí òtí tó. Ìyá Mohbad báwo? Ẹ jẹ́ ká fi ìgbàgbọ́ yín, ká fi lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run ọba tó dáàbò bò yín láti day one. Ah, ṣé ìyá Mohbad fẹ́ kẹ́ wà láyé ni? Ẹ rò pé tó bá rí ọ̀nà àti ṣe nǹkan kan fún kò tí nípa yín dànù. Ṣóun fẹ́ justice ni? Kò fẹ́ justice. Owó nìyá Mohbad ń fẹ́, kò fẹ́ justice. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣọ́ra fáwọn ọ̀rẹ́. Kò í ṣàsìkò yìí lọ ọ̀rẹ́, níbo ni wọ́n wà tẹ́lẹ̀? Ẹ wo àtẹ̀yìnbọ̀ láti day one tí wọ́n lè rán Prime Boy kó lọ gún Mohbad pa. Tó bá jẹ́ àṣẹ wà lọ́wọ́ àwọn tó fẹ́ ṣe é ni tí wọ́n gbé sátìmọ́lé, tí kò sẹ́ni tó gbọ́rọ̀ ẹnu yín, ṣé a sì máa wà lórí justice for Mohbad? But ó yé Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ṣì wà. Tí wọ́n tó bá jẹ́ pé nǹkan ṣe transfer látòrí mobile phone tí wọ́n fi bá yín sọ̀rọ̀ ńkọ́? Ìfura lògùn àgbà. Ẹ foríjì mi kójó wo, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹni tó yẹ kéèyàn sá fún ni ìyá Mohbad o.
Gbọ̀ngbà, bẹ́ẹ̀ ni. Yes, ma.
Ẹ ṣeun mọ́ mi.
Kì í ṣe ẹni téèyàn ń jí
Ẹ ṣeun
Ẹ ṣe mọ̀.
láàárọ̀. Ẹ má bínú.
Ẹ ṣe mọ́ mi.
Thank you, sir.
Ẹ ṣeun ma.
Tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ṣókí ṣe rí ṣókí táwọn èèyàn ń ṣe yẹn, ó jẹ́ nǹkan tó múnú mi dùn báwọn èèyàn ṣe ń mú point wá tó. Ẹ̀ka alẹ́ sá o.
Lájì.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Ìtẹ̀síwájú àlàáfíà.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Ìtẹ̀síwájú àlàáfíà.
Bẹ́ẹ̀ ṣe fi studio sí náà ló ṣe wà o, gbogbo ẹ̀ wá, nǹkan kò dàrú o.
Mo tiẹ̀ ti rí, mo ti rí, nítorí kódà ohun tí mo fi tàdíreke lẹ́nu yìí, ó lé ní 8 hours. Àti Àyìndé o àti òbí kọ̀mándà, ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run fún àlọ́ àti àbọ̀ yín mọ́ ní ayọ̀ àti àlàáfíà, tẹ̀lé padà sílùú Ghana ní ayọ̀ àti àlàáfíà.
Yes, sir. Adúpẹ́.
Mo kí yín.
Adúpẹ́.
Ó ká gbàgbà, ó kan ààrẹ.
Ó kà rẹ, bẹ́ẹ̀ ni.
Àti wàdùfẹ́ akéwì.
Bẹ́ẹ̀ ni.
Gbàgbà, ó kà rẹ.
Àti Àdùfẹ́ kan tí wọ́n sí duty Sátidé, ó tó kàn wọ́n.
Bẹ́ẹ̀ni, ìsìlámù ṣe ní pé ó ti kan àgbààgbà, ó ti kan ààrẹ. Ọlọ́run bá mi jogún nǹkan àti agbára fún yín.
Ẹ ṣeun sir. Àmín sir. Yes sir.
Alájà nǹkan kan sí.
Yes sir.
Ok, ẹ ṣeun. Ká má bàa mọ́kò lọlé olóró. Èmi ni gùrẹ́sì, èmi ni gbogbo yẹn, ẹja ro agbé yẹn jù sílẹ̀. Ká sọ lórí ọ̀rọ̀ bàbá Mohbad. Bàbá Mohbad, ẹ wo ọmọ tí bàbá bá fẹ́ràn, òun ni bàbá ń bá wí o.
Bẹ́ẹ̀ ni.
Nínú ẹbí wa, àgàgà èmi fúnra mi ní kábàámọ̀ wípé mo gbà ní ọ̀rọ̀ rẹ̀ pé ẹ ní nǹkan kan ṣe pẹ̀lú ìyá Mohbad. Ní kábàámọ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí mo sọ o. A rí gẹ́gẹ́ bíi pé bóyá pé ẹ̀ dá wa lẹ́bi o, a lè dá ẹ lẹ́bi. Nítorí ìwé mímọ́ gangan, ó jẹ́ kó yé wa. Ó ní ká má ṣe dá ẹnikẹ́ni ní ẹjọ́ kí òun Ọlọ́run kó má bàa dá wa ní ẹjọ́.
Ní ẹjọ́, ká má bàa dá wa lẹ́jọ́.
Ṣé gbọ́ bàbá Mohbad? Bàbá Mohbad, mo fẹ́ kẹ́ ẹ mọ kinní kan. Kẹ́ rí gbogbo àwọn alágbára tó wà nínú Báíbù, obìnrin ló gbé wọn ṣubú. Ẹ mọ Báíbù jù mí lọ.
Alágbára tó ń bẹ nínú Báíbù pátápátá, àtọ́bá o, obìnrin ló gbé wọn ṣubú. Ní ìgboro mẹ́kọ́, bàbá tó bí mi, Aláàjì, kí eégún kó tó jáde, kí ló kọ́kọ́ máa ń jáde tí gbogbo nǹkan máa ń ké lórí ẹ̀? Aláàjì, ẹ dá mi lóhùn.
Atọ́kùn.
Kí ló ń pè nílẹ̀ Yorùbá? Àgọ́.
Àgọ́.
Wọ́n máa ń pe, wọ́n máa ń àgọ́ náà máa ń pè.
Àgọ́.
Kọ́ tí eégún bá fẹ́ bọ odò ní àárọ̀ ọ̀la, àgọ́ ló máa bẹ́ ní alẹ́ yìí. Àgọ́ yẹn kẹ̀dẹ̀ ní kò sí ọmọ ẹ̀dá dámọ̀ tó ń rí, àtọkùnrin àtobìnrin. Gbogbo nǹkan ló dẹ̀ ń ké lórí ẹ̀. Gbogbo ẹranko tó ń bẹ láyé ló ń ké lórí ẹ̀. Ta ló ń bẹ? Bàbá tó bí mi lọ́mọ ló ń bẹ. Kó tó lọ, kó tó padà dé ní dédé ọwọ́ aago 3:30, ta lẹni tó ṣe aṣọ lẹ́yìn ẹ̀? Ìyàwó kejì tí bàbá mi fẹ́ ló gbàgbára lọ́wọ́ bàbá mi. Ṣé gbọ́dọ̀ mi?
Àgbọ́yé.
Bàbá Mohbad, ẹ ti di fọ́lọ́run ṣọ́, ẹ má fi okùn ọ̀gẹ̀dẹ̀, ẹ má fi gun ọ̀pẹ. Òdodo ẹ mọ̀ sọ fún bàbá Mohbad. Ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ yẹn, capital no ní lọ́dọ̀ mi.
Ok, ẹ bá mi fi nóò sọ́dọ̀ tiwọn.
Wípé àwọn rò pé ẹ capital no ní ọ̀rọ̀ yẹn lọ́dọ̀ mi. Wípé ìyá Mohbad, àwọn rò pé ìyá Mohbad ó ti máa ronú pìwàdà. Ìyá Mohbad ò lè ronú pìwàdà. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́yàwó ẹ̀ mọ̀ ni, àjẹ́ ni ìyá Mohbad náà. Àjẹ́ gbogbo ni ìyá Mohbad. Àjẹ́ ni girlfriend Mohbad tó ń jọ ń bóṣì kiri. Bàbá Mohbad, ẹ má fira yín lẹ̀, Ọlọ́run ṣọ́ ni yín. Ẹ má fi okùn ọ̀gẹ̀dẹ̀, ẹ má fi gun ìgbà rárá. Kí ẹ ní gbogbo wọn yẹn, ẹ yàgò fún ọ kétékété. Tí eyín tẹ́ ẹ bá kọ̀ lẹ́sẹ̀ ara yín, ìyẹn kù sí lọ́wọ́. Ọ̀rọ̀ tó bá yẹ kẹ́ ẹ sọ, ẹ sọ. Ọ̀rọ̀ tí ò bá yẹ kẹ́ ẹ sọ, ẹ má sọ. Ẹ gbé sínú. Bàbá Mohbad, kò sí ìwà rere kan tẹ̀lé bá pàdé lọ́wọ́ abóṣìlẹ̀ àbáyàdé tó bí ọmọ fún yín. Kò sí ìwà rere kan o. Ẹ rìn jìnnà pátápátá. Mo ṣe sọ fún yín pé bẹ́ẹ̀ ṣe mọ Báìbù tó mi mọ Báìbù tó yín. Gbogbo alágbára tó wà nínú Báìbù, obìnrin ló gbé wọn ṣubú o. Gbogbo ọ̀rọ̀ tá a sọ fún yín nítorí kí ẹ̀mí bá lè gùn, kẹ́ bá lè ní àlàáfíà làwa ṣe ń sọ gbogbo ẹ̀ fún yín.
Bẹ́ẹ̀ni.
Ìwé mímọ́ ní ọ̀pọ̀ lápè, ọ̀pọ̀ lápè, ṣùgbọ́n díẹ̀ láòrè.
Díẹ̀ la ó fi fún.
Nínú díẹ̀ yẹn, mo gbà ládùúrà kí Ọlọ́run ó sì máa kà mí mọ́ wọn títí a máa fi rí justice ní ayọ̀ àti àlàáfíà. Bàbá Mohbad, nínú ọ̀pọ̀ yẹn lóòótọ́ ni, but mo gbà ládùúrà kí Ọlọ́run ó sì máa kà mí mọ́ wọn títí a máa fi justice fún ọmọ yín.
Àmín.
Ẹ ṣeun.
Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti gbé ẹni sùúrù, ẹni sùúrù. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti gbé ọ̀pọ̀ lọ́wọ́ tó jẹ́ pé àtijọ́ jáde fún justice for Mohbad. Ara wọn làwọn tá à ń sọ yìí. Ṣùgbọ́n ẹ ok, ẹ jẹ́ ká jọ wá wò. Ara wọn ni wọ́n ti jáde, wọ́n ti protest, wọ́n ti tì wọ́n mọ́lé, wọ́n ti padà jáde. Àwọn iná wá ń discourage àwa báyìí sí pé ká gbé justice sílẹ̀. A lè gbé justice sílẹ̀ nítorí pé kí ni Yorùbá ní ìtorí pé owó ò tí ì dọ́wọ́ ẹni láà ṣe mọ̀ wá ara ẹni. Ìwọ oníwà là ń hù báyìí nígbà tó owó ò tí ì dọ́wọ́ ẹni. Ẹ̀yẹ jẹ́ kó dọ́wọ́ tán. Ẹ́ ìwà ọmọ ìyá báwọn ẹ máa jáde lọ́wọ́ kan ni. Ṣèbí inú protest yẹn, ẹ jẹ́ kí n sáré gún ilé ìkọ̀kan. Kẹ́ni ọmọ ológo máa wá sí Àbújá. Aláàjì, protest tó ń ṣe ní Àbújá. Àṣẹ Tẹ́ni ọmọ ológo wà nínú ẹ̀. Tẹ́ni ọmọ ológo ó kọ̀ tó ń là tó ń fẹ́ ṣe protest yẹn, ó dẹ̀ wà ní Nàìjíríà. Ìjẹ́ ìdílé pé Tẹ́ni ọmọ ológo tó bá jẹ́ pé kọ́ rí ni wọn ò bá mú Tẹ́ni ọmọ ológo náà o. Tẹ́ni ọmọ ológo ó disguise. Èmi gan padà wo, mo padà wo show kan ní àárọ̀ jẹta àti àná nírọ̀lẹ́ àná padà. Yèyé Kúdí ló tó àṣírí yẹn. Tẹ́ni ọmọ ológo ó lo ìjáàbù kan lẹ̀ ni. Ó lo ìjáàbù kan lẹ̀. Tẹ́ni ọmọ ológo wà ní protest Àbújá yẹn. Tó bá jẹ́ pé kí àwọn aláàbí kan rí i ni, wọ́n máa mú Tẹ́ni ọmọ ológo. Ṣùgbọ́n nínú ọ̀pọ̀ tí Ọlọ́run pè yẹn, díẹ̀ tá a máa rí yẹn, díẹ̀ yẹn kọ́ lọ́ ṣe kà mí mọ́ wọn.
Ẹ ṣeun.
Ṣẹ́gbọ́n Aláàjì, ẹ máa fẹ́ tó ìbọn bàbá Mohbad, bàbá Mohbad, capital logo, ẹ̀rì jìnnà táwọn èèyàn bí.
Yes, sir. Ẹ ṣeun.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ rìn jìnnà.
Ẹ ṣé, àdúpẹ́ sà.
Yes sir.
Ẹ ṣeun gan.
Ẹ ṣí sir. Yes sir.
Ẹ máa bẹ́ẹ̀ tó.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà.
A kí ìyáàfin Monique Akínpẹ̀lú láti Amẹ́ríkà wípé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. A kí ìyáàfin Monique Akínpẹ̀lú láti Amẹ́ríkà wípé wọ́n káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Tó ẹni pé à ń fi pẹ̀lẹ́ǹkùtù òun la fi yanjú ọ̀rọ̀ yẹn.
Ń tún kọ ẹ̀ báyìí.
Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ibi tá a bá lè gbé call dé tá a fi dá dúró, ẹni bínú ni o.
Bẹ́ẹ̀ni.
Ṣé wá ní gbogbo ẹ̀yin tó bá yẹ pé ẹ ti follow Facebook page wa, torí irúfẹ́ àsìkò ìgbà tó jẹ́ pé a lè má sí lórí rédíò, kó jẹ́ pé orí Facebook láti pàdé, ẹ̀yin náà tètè lọ follow Facebook page tó jẹ́ tiléeṣẹ́ QH Radio. Ẹ lọ follow Facebook page yẹn. Q ẹ mọ́mì, ẹ bá mi ó dàn, ẹ má kọ́ tẹ o, ẹ ti wà lórí, ẹ ti wọlé already mà. So ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ti follow Facebook page wa, ẹ lọ sórí Facebook kẹ́ ẹ follow QH Radio.
Facebook, bẹ́ẹ̀ni. Rédíò.
Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe máa dà mọ̀ òun ni pé QH Radio nìkan la kọ síbẹ̀, ààfin kankan mí sí lẹ́yìn. Ẹlẹ́ẹ̀kejì ni pé capital letter la fi kọ gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kẹta ni pé logo iléeṣẹ́ wa, green and red, òun ni kọ́lọ̀ logo yẹn.
Kọ́lọ̀ wa.
Ẹ dẹ̀ máa rí fọ́tò tèmi náà lẹ́yìn ẹ̀. Ẹ follow page yẹn kẹ́ ẹ dẹ̀ like, ká tó máa pàdé lápá abẹ yẹn. Tó mọ́mì wa, ẹ̀ka alẹ́ mà.
Ẹ ṣeun.
Mo kí gbogbo ilé o, mo kí àwọn màmá màmá àtàwọn bàbá bàbá àtàwọn ẹ̀gbọ́n mi tó wà nílé.
Yes ma.
Mo dẹ̀ kí ẹ̀yin náà, Aláàjì,
Gbogbo lẹ́ńkì mà.
Yes ma, mọ́mì.
pé ẹ káàbọ̀, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ṣọ́ yín lọ, ó ṣọ́ yín bọ̀.
Alhamdulillah.
Yes ma.
Torí ẹ ti ní ṣókí ni ká ṣe.
Ẹ ṣé mọ́mì.
Ṣẹ́rí nǹkan sọ̀rọ̀ yẹn sà ni pé èmi ò support pé kí bàbá Mohbad kó máa pe ìyá Mohbad, capital no.
Ok, ẹ bá fi no ẹ bá fi no sọ́dọ̀ tiwọn náà.
Reason ni pé a rí gbogbo itú tí ìyá Mohbad pa lọ bára pé ńgbà tán ni wọ́n embalm Mohbad, tí wọ́n lọ tán lọ sí police station, tí ìyá Mohbad tó perform drama. A rí the last coroner kìíní ẹ̀ tó lọ, a rí tó fi lọ sọ fún wọn pé bẹ́ẹ̀ ni, pé kọ́ lọ sin ọmọ yẹn.
Inquest.
A dẹ̀ rí gbogbo tú tó pa nípa pé ókè o, bàbá Mohbad ló rọ́yàn kọ́ lọ pa. Dẹ̀ ṣe rí àwọn ọ̀rẹ́ tó sọ pé wọ́n lọ sàbújá yẹn, bàbá ńlá capital no. Èmi ò support pé bóyá àwọn ọ̀rẹ́ kan wọ́n bọ́ síta. Kí ni wọ́n fẹ́ sọ tí wọ́n ò lè sọ lójú bàbá Mohbad?
Ok.
Kí ni bàbá Mohbad mọ̀ àìtọ́ sọ? Kí ni wọ́n mọ irú set up tó set fún wọn tó fi lọ? Then nígbà tó dẹ̀ wá jẹ́ pé wọ́n wá gbé fóònù fún yín, wọn ò ní right láti sọ pé wọ́n fẹ́ bá ìyá Mohbad sọ̀rọ̀ because ọ̀rọ̀ yìí ti wà ní court. Lọ́ọ̀yà wọn wà ń bẹ̀. If àtọ̀ tó bá tẹ̀ jẹ́ pé adájọ́ sọ pé kó lọ fi ètò lò ṣe pé family, nǹkan tó wá yẹ kí bàbá Mohbad ṣe ń sìn ni pé ṣé ló yẹ kó wá direct àwọn ìyá Mohbad lọ sí ọ̀dọ̀ lọ́ọ̀yà, kó jẹ́ pé lọ́ọ̀yà ló máa wà láàárín àwọn méjèèjì, tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ fi ti family tó. Sọ̀rọ̀ mi yé yín? Because Ọlọ́run má jẹ́ ká rí bí tí nǹkan bá ṣẹlẹ̀, tó bá set bàbá yẹn up, kò ń ṣe nǹkan tá à ń sọ yìí la máa sọ, orí ló kàn kó wọn yọ. Ṣùgbọ́n nǹkan tèmi mọ̀ ni pé even gan lóòótọ́ àwọn ní ẹ̀ẹ́dì o, èmi dẹ̀ sí èmi kàn dá lábàá ni o, pé tó bá jẹ́ pé wọ́n fẹ́ yanjú ẹ̀, pé bóyá wọ́n fẹ́ sọ̀rọ̀, kó má bá ìyá Mohbad sọ̀rọ̀, kó lọ́ọ̀yà wọn, tí ìyá Mohbad bá ready láti sọ pé bóyá òun fẹ́ faramọ́, kó lọ pe lọ́ọ̀yà bàbá, kí bàbá náà kọ́ wá, kí lọ́ọ̀yà pe bàbá. Tó bá dẹ̀ ti wá pé kí bàbá má gba ìyá Mohbad gan pé kó súnmọ́ sàkání àwọn, bó jẹ́ kó máa lọ sọ́dọ̀ lọ́ọ̀yà, kó lọ pàdé, kó sọ̀rọ̀ ńbẹ̀. Bàbá ò ní right láti pè ìyá Mohbad because lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, ìyá Mohbad gan tún jáde, ó ní kí ni tí Ọlọ́run bá fóun ní àyè tóun bá pàdé Mohbad, owó bàbá Mohbad, òun á set it up, kò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe. Ṣé èèyàn bẹ́ẹ̀ yẹn ni bàbá wa sọ pé ẹ àwọn rò pé ó fẹ́ settle? Settle kí ni? Ṣe báwọn ní lọ́ọ̀yà? Ìyá Mohbad tó ń tẹ̀lé Wùnmí kiri, ṣé family àwọn ìyá Mohbad ṣọ́ ti wá wọn látìgbà tó ọmọ Yẹn ti kan tó Christian yìí, Ọlọ́run dẹ̀ ló ń ṣọ́ yín. Ọlọ́run dẹ̀ máa ń sọ pé kéèyàn fúnra rẹ̀ kó ṣọ́ra ẹ̀. Ṣọ́rọ̀ mi yé yín sà?
Àgbọ́yé mà.
Ó yé wa mọ́mì, à ń gbádùn ọ̀rọ̀ yín mọ́mì.
Ọmọ wọn kẹ̀yìn ọmọ ẹ̀, àwọn ọmọ tí yín ilẹ̀ Blessing kò bá yín ṣe settle, kó lọ pe lọ́ọ̀yà, kí àwọn lọ́ọ̀yà kọ́ ní òkè o, bàbá Mohbad, ìyá Mohbad ti pè mí o, wọ́n sọ pé òun fẹ́ settle o. Òkè ìgbà wo ni ká fi settlement sí? Kí gbogbo wọn lọ sọ́dọ̀ lọ́ọ̀yà, kó lọ wábì kan jókòó sí, kó sọ̀rọ̀, kó dẹ̀ plan, kó má ṣe nǹkan kan lẹ́yìn lọ́ọ̀yà wọn. Èmi ò fọwọ́ sí pé kó ṣe nǹkan kan lẹ́yìn lọ́ọ̀yà wọn o. Nǹkan tó bá tún yí ọ̀rọ̀ mọ́ wọn lẹ́sẹ̀, kò sí nǹkan tó lè fi wẹ̀ mọ́ o. Nǹkan kí ni wọ́n bá gbẹ́jọ́ fún lọ́ọ̀yà fún?
Pé lọ́ọ̀yà gbọ́dọ̀ pé Lọ́ọ̀yà gbọ́dọ̀ kó jẹ́ kí lọ́ọ̀yà ṣiṣẹ́ ẹ̀.
Nǹkan tí bí wọ́n ṣe ń ṣe. Bẹ́ẹ̀ ni, kó jẹ́ kí lọ́ọ̀yà ṣiṣẹ́. Lóòótọ́ náà ti give judgement pé olórí ẹbí ni wọ́n. Kí lọ́ọ̀yà náà ti dé. Tí ìyá Mohbad bá ready, kó pe lọ́ọ̀yà, kó pe bàbá Mohbad, kó lọ sí court. Bó lè jẹ́ bọ́, sorry, kó lọ sí bóyá ọ̀dọ̀ lọ́ọ̀yà, kó lọ síbi tó máa ti pàdé bọ̀, kó máa gba ìyá Mohbad láàyè, kó má sún mọ́ wọn rárá rárá. Because àyín gbogbo wa náà là ń gbọ́ bọ́ ṣe ń fa àwọn oògùn báyọ̀ sọ̀rọ̀ lórí fóònù. Tó bá yẹ pé bóyá ẹni tó pè lọ́rẹ̀ẹ́ wọn yẹn, tó yẹ pé bóyá ìmọ̀ ẹ̀ ó jẹ́ ń sìn pé kó gbé ìyá Mohbad wá, kó wá lá píópíó, tó bá gbàbẹ̀ kú ńkọ́? Àbí tí nǹkan kan bá ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ parí nìyẹn o.
Ọ̀rọ̀ parí nìyẹn. Dẹ́yìn Yínká tẹ̀ ń sọ pé kinní kan, lóòótọ́ a mọ̀ pé ẹ̀ lè dájú ẹ̀, but ẹ̀yin náà fetí ara yín gbọ́ tó sọ pé wọ́n ní kinní kan ló pa ìmọ́lẹ̀, kí àwọn èèyàn wọn ò lè rí justice. Tó bá tẹ̀ ẹ́ pé lóòótọ́ lọ gbé wá, ẹ kàn lè kí kẹ́dẹ̀ máa wò. But èmi ò, èmi pé tó sọ pé aráàlú àwọn kan àti èèyàn kan, wọ́n wá lọ síta, wọ́n lọ bá ìyá Mohbad wá, wọ́n wá sọ̀rọ̀, wọ́n wá gbé fóònù. No, èmi ò bá ìyá ìdí àyẹn jọ, mi ò bá ìyá ìdí àyẹn.
Yes ma.
So nǹkan tèmi kàn máa sọ ni pé anything tó bá fẹ́ ṣe, kó má ṣe nǹkan lẹ́yìn lọ́ọ̀yà wọn. Tó bá bí bọ́ ṣe give judgement ní court pé kó ṣe kìíní yẹn, kí lọ́ọ̀yà, kí ìyá Mohbad kó pe lọ́ọ̀yà. Tó bá ti pe lọ́ọ̀yà, kó pe bàbá Mohbad, kí gbogbo ọjọ́ lọ, àti Wùnmí àti gbogbo wọn kọjọ lọ jókòó. Kó má sí, kò ní sí pé bóyá wọ́n sọ̀rọ̀ àbí wọ́n máa record wọn, àbí wọ́n máa sọ pé wọ́n ṣe nǹkan báyìí, wọ́n ṣe nǹkan báyìí. So nǹkan tèmi lè sọ nìyẹn sá.
Ẹ ṣé mọ́mì wa.
Ẹ ṣé mà.
Ẹ ṣé mọ́mì wa.
So advice tèmi lè fún wọn ní as bàbá So bó ṣe rí nìyẹn.
Ẹ ṣé mọ́mì wa. Ẹ ṣé mà.
Sà.
Ẹ ṣé mọ́mì.
Ó dàbọ̀.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Grandma ni o.
Tó akí Mọ́mì wa ti wọlé o, grandma láti Amẹ́ríkà, mọ́jì ó bàjẹ́ àti agbọ̀rọ̀dún QH Radio.
Grandma Amẹ́ríkà ni.
Mọ́mì, bó lọ̀rọ̀ yóò ṣe ní bàjẹ́ báyìí? Ẹ bá wa dá sí, ẹ̀yin lẹ́lẹ́ni jí ó bàjẹ́ o.
Ah, lágbára Ọlọ́run kò dẹ̀ ní bàjẹ́ náà.
Àmín.
Àmín.
Ṣé mo pé mo kí gbogbo ilé, mo kí everybody tó wà lórí ètò.
Ògbólé ń kí mà.
Ah, rédíò mi ṣe ló ń ṣe pálapàlapàla kò àbí òun ní rédíò call ṣá ń ṣe ló ń ṣe pálapàlapàla, but mi ò mọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ, but tó bá ti tún go, tó bá tún ti wà on dáadáa, màá tún gbọ́ nǹkan tẹ̀ ń sọ. Adùfẹ́ olóhùn oyin.
Yes ma.
Pẹ̀lẹ́ ojàre.
Yes ma.
Adúmáadán ìbàdí àrà.
Yes ma.
Pẹ̀lẹ́.
Yes ma.
Ojàre aláàjì, ẹ pẹ̀lẹ́ o.
Yes ma.
Owó.
Ẹ ṣé ma. Yes ma.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Ẹ kú ètò.
Yes ma.
Mo kí gbogbo everybody náà tó wà lórí ètò pátápátá pátá.
Yes ma.
Mo kí everybody.
Yes ma. Ẹ ṣé mọ́mì.
Ẹ kọ́ má bínú ọ̀rọ̀ yìí, ẹ ti ní ká ṣe ní ṣókíṣókí ni o.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí nǹkan tí mi fẹ́ sọ ní ìdí ẹ̀ ni pé mi ì tiẹ̀ gbọ́ dáadáa ló ń bọ̀ tẹ̀. Nǹkan tí mo ti sọ láti ilẹ̀ ni pé wọ́n ní pé bóyá à ń bínú. Ẹni pé wọ́n ní pé ká má ṣe bẹ́ẹ̀ ṣe.
Mọ́mì. Ẹ mọ́mì, ẹ jẹ́ Ẹ mo fẹ́, mọ́mì, mo fẹ́ ṣàlàyé ìtàǹgbéyẹ̀wò fún yín ni kẹ́ ẹ lè gẹ́tẹ̀ dáadáa.
Ṣé ń gbọ́ mi? Ok.
A ti gbé bàbá Mohbad wá sórí ètò lálẹ́ yìí.
Ok, mò ń gbọ́.
Bàbá Mohbad ti bá wa sọ̀rọ̀. Wọ́n nígbà tán gbọ́ pé àwọn abiyamọ òǹkálùkù ń bínú, wọ́n wá náà ní pé káwọn sọ ètò báwọn gbé fóònù yẹn. Wọ́n ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ilé ẹjọ́ sọ fáwọn pé káwọn lọ forí korí ipe lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Wọ́n nígbà tí wọ́n gbé fóònù ya Mohbad fáwọn, wọ́n ní lóòótọ́ làwọn gbà. Wọ́n ní ṣùgbọ́n tó jẹ́ káwọn gbà ni wípé àwọn rò pé bóyá ó ti ronú pìwàdà láti join justice, àwọn ṣe bí n tó fẹ́ bá wọn sọ nìyẹn làwọn fi gbà. Wọ́n nígbà tí òde ti bá wọn sọ lọ mọ́ làwọn fi dá fóònù padà báwọn ò ní interest. Ní tí bàbá Mohbad bá wa sọ lálẹ́ yìí lórí ètò nìyẹn mà.
Ẹ ṣeun, inú mi dùn. Ẹ gbogbo àwọn èèyàn mi, ẹbí mi aláyọ̀ tó wà lórí fóònù, ẹ má bínú wípé bàbá Mohbad láti bóyá Aláàjì láti explain kìíní ìfún mi torí lè gbọ́ dáadáa ni mo dúpẹ́. Now, in the first place, nǹkan tí wọ́n sọ yẹn wípé àwọn ṣèbẹ̀ ni tó fẹ́ sọ̀rọ̀ káwọn fi yanjú nǹkan nígbà tí ò tẹ̀ sọ làwọn ṣe dá fóònù padà. Ẹ ṣe rí nǹkan tí mò ń sọ sí, kí ni ó bá kí ni ìbá fẹ́ sọ tó fi dá fóònù padà? Ẹ wo, mi ò ní sọ̀rọ̀ mọ́ ju nǹkan tí ọlọ́wọ́ bọ́tìnì ti sọ̀rọ̀. Mo gbọ́ gbà tó lọ́wọ́ bọ́tìnì ti sọ̀rọ̀, àwọn mummies náà ti sọ̀rọ̀ kó tẹ̀ tó kan àwa girama tàbí ń sọ̀rọ̀ yìí tí bàbá mọ́lẹ̀ má ní anything láti ṣe nǹkan tí máa sọ ojú yẹn lọ o, kàn jọ nítorí ìtọ́lọ́hún. Kò tiẹ̀ sí anywhere, any angle, any kinní kan tó bá tiẹ̀ ní pé kán lọ pé lọ́ọ̀yà gan, pé tó bá máa bá bàbá Mohbad sọ̀rọ̀, kán lọ pé lọ́ọ̀yà, kí lọ́ọ̀yà bàbá mọ́lẹ̀ wà pẹ̀lú ẹ̀. Bí lọ́ọ̀yà bàbá mọ́lẹ̀ bá wà pẹ̀lú ẹ̀ gan-an, kí bàbá mọ́lẹ̀ kó gbé sí àyẹ̀ jìnnà sẹ́yìn, kó máa jẹ́ pé microphone làwọn méjèèjì máa fi sọ̀rọ̀ síra wọn tó máa gbọ́ ni. Ìyẹn ìyá ìmọ́lẹ̀ ni mò ń sọ yẹn, àbí àbọ̀sẹ̀ tètè tẹ̀ nípe níyàwó. Jókòó far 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 away ni a ti rìn jìnnà jù, ọ̀nà ti jìn, gbogbo ẹ ti bàjẹ́. Tó wá jẹ́ pé Ọlọ́run fún wa ní ètò yìí tó, Ọlọ́run dẹ̀ fún wa ní victory. Ó dàbí ní victory yẹn tẹ̀ ti dé náà àti rí tó wá lóun fẹ́ wa kó wá kankan síbi kankan. Nǹkan tèmi tó bá tiẹ̀ lóun máa wá, ṣé mọ̀ pé tó bá nígbà míì tó bá lọ́mọdé ṣẹ́ èèyàn, táwọn èèyàn bá wá pé kí àwọn fẹ́ bá bẹ̀bẹ̀, àwọn fẹ́ bá bẹ̀bẹ̀, ẹni tó ṣẹ̀yìn gbogbo sọ pé anyway, ẹ máa lọ ná, mo ti gbọ́, ẹ jẹ́ kí inú mi rọ̀, ẹ máa lọ ná, ẹ máa lọ ná. Nǹkan tó máa sọ nìyẹn. Wọ́n á dẹ̀ ní kẹ́ni ẹ̀ mọ́ náà kó sì lọ jókòó sí ọ̀nà. So lọ́tò yìí fún tọkọ̀ gbogbo nǹkan tó ti ṣe tó ti balẹ̀ yẹ wó bí tí ọba ti bá kàn dé, tí ìyá mo tí bọ́sẹ̀ bá tó bá wà lórí nǹkan tó da ẹ̀, ọba ti bá nǹkan dé pẹ̀lú àwọn èèyàn tó ti bá dé káàkiri, tó yẹ kó sowọ́pọ̀ pẹ̀lú ọkọ ẹ̀ ní ọ̀rọ̀ yìí ò ní rí báyìí, kò ní dé ti lẹ́bù ọba. Ó mọ nǹkan, ó mọ bó ṣe rí, ẹ ò dẹ̀ fẹnu ara ẹ̀ sọ wípé ọmọ ẹ ti sọ fún ẹ, ìwọ náà dẹ̀ ti mọ̀, ó wá tó wá ń lọ gbèsè yín àwọn kan torí owó. Ah, kí ló wà nù ẹ̀? Olóòwò ò lè jẹ ibi tí àwọn ọmọ ẹ̀ bá wò fẹ́ káwọn èèyàn máa mọ̀ pé ọmọ ẹ̀ ni, nítorí bí ó ṣe ń gbé wàhálà ẹ̀ wá, nítorí bó ṣe máa ń ṣe, ò fẹ́ kọ́ mọ̀ pé ìwọ ló bí ẹ. Wọ́n rú nǹkan tó ń sọ yẹn. Anyway, ẹ jọ kó ṣáà kí kókó rẹ̀ máa lọ, kó fìgbálẹ̀ gbá kúrò sẹ́gbẹ́ kan, kò sí case lọ́dọ̀ ẹ̀. Kí bàbá àmọ́lẹ̀ kó ṣáàjọ nítorí ìtọ́lọ́hún, kó fi ara ẹ̀ sílẹ̀ níbi tó yẹ kó wà, kó dẹ̀ dúró ti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kó má gbọ́rọ̀ any other person mọ́. Ibi tó bá bá nǹkan dé lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kó continue, kó continue, kó dẹ̀ ọ̀rá wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kó má rìn nípa.
Ẹ ṣe mọ̀.
Bí ṣe máa sọ nìyẹn, kó má jẹ́ kó fi kó má jẹ́ kó fẹ́ láfíńdà sí òun ní mú o.
Ẹ ṣé mọ́mì.
Ẹ̀dẹ̀ mọ́rú láfíńdà tí mò ń sọ, láfíńdà òkú, láfíńdà ikú, kó má fẹ́ sí ní mú o. Nǹkan tí máa sọ nìyẹn o.
Ẹ ṣé mọ́mì.
Ẹ ṣé mà.
Kó mọ ohun ara ẹ̀ kó jọ o.
Ẹ ṣé mọ́mì. Yes.
Ẹ ṣeun, ẹ máa bá.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Kò ń ṣe gbogbo call la máa gbé lórí ètò ẹ̀ tá a bá ní parọ́ tanra wa jẹ. Kò ń ṣe gbogbo call la máa gbé o, pàápàá jùlọ bí àwọn èèyàn ṣe pọ̀ lórí ìlà ìta bá la máa gbé call yẹn lọ, àníkùnbí àníkùnbí. Ok. Máa kí Mrs. Gbémisọ́lá láti Chicago. Ẹ káàbọ̀ sórí ètò, mọ́mí wa. Mr. Ọlá láti Houston, Texas, mo kí n pẹ́ káàbọ̀ sórí ètò sá. Ṣe àti kí Mrs. Monique Akínpẹ̀lú àti kí wọ́n lẹ́ẹ̀kan láti Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ jẹ́ ká gbé call bíi méjì sí, because lẹ́yìn call ìyálòde, ó kẹyọ kan péré tá a máa gbé torí pé ọjọ́ ti lọ. Ẹ̀lú, ẹ̀ka alẹ́ mà o, mummy wa, ẹ̀ka alẹ́ mà.
Ìyálòde ló ń sọ̀rọ̀.
Ìyálòde QH Radio ní gbogbo Great Britain yányán.
Ẹ̀ka lẹ̀, mo kí gbogbo members o.
Yes ma.
Ó mà nà bro.
Ẹ káàbọ̀, mummy.
Gbogbo àwọn tí wọ́n àtàwọn tó tún máa sọ̀rọ̀.
Yes ma.
Ṣe rí opinion mi ni wípé, ṣe rí ọ̀rọ̀ tí Yínká sọ jáde, Ọlọ́run ló ti jáde. Torí tí kò bá jáde, èyí tó máa ṣẹlẹ̀ á jù yẹn lọ. A gbà pé lóòótọ́ ó ṣe justice for Mohbad, ìgbà tó tún yá ó tún padà gẹ́gẹ́ bí ẹ̀rù ló bá ọ̀dọ́ sọ kínní kan àkọ́kọ́ tí ó jẹ́ tó fi sá padà, ṣó ti yé yín? Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé Kinní yẹn ṣe jáde lẹ́nu àyà Yínká, Ọlọ́run lórí ibi tí jáde pé bàbá yìí, èmi wà lẹ́yìn ẹ̀, mi ò ní jẹ́ kí nǹkan kan ṣe ẹ́. Ibi tí nǹkan kan bá ti fẹ́ ṣe ẹ́, èmi máa jẹ́ kí wọ́n sọ jáde. Ọlọ́run ló sọ, ó ní pípéjọ, ó ní wọ́n máa péjọ, ó ní ṣùgbọ́n tí pípéjọ òun ò bá ṣe tòun, ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ó lóun máa tú wọn ká ni. Ṣe rí àwọn tí wọ́n tẹ̀lé bàbá Mohbad lọ sí Àbújá jọ yẹn, wọ́n gbàbọ̀dé, alábọ̀dé ni wọ́n. Torí pé Gùrẹ́sì lòun ò gbàbọ̀dé. Ọ̀nà tí ó mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ lóòótọ́, ìwọ rẹ̀ Mohbad tó ń tẹ̀lé lọ káàkiri káàkiri, ó mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin ọkùnrin yìí àti obìnrin. Ó kò yẹ kó gba fóònù lọ́wọ́ obìnrin yẹn kó gbé fún ọkùnrin yẹn, kò yẹ kó gbé. Tí o bá tiẹ̀ bóbìnrin yẹn sọ̀rọ̀ lẹ́yìn pé òkè, ó ti mọ̀ pé lọ́ọ̀yà wà láàrin yín o, lọ bá lọ́ọ̀yà yín kẹ́ ẹ bá sọ̀rọ̀. Simple as ABC. Gbogbo alómọ bí káyámátà Nàìjíríà ṣe ń ṣiṣẹ́. Nǹkan tó dáa kán ṣe nǹkan tó dáa fáwọn èèyàn kò wọ́pọ̀, nǹkan burúkú ló máa ń tètè ṣiṣẹ́. Ṣé nǹkan tí mi sọ ẹ̀ ti yẹ ni? Àwọn eléyìí dẹ̀ lè lọ sí any level láti ṣe nǹkan kí nǹkan pẹ̀lú bàbá Mohbad.
Àgbọ́yé mà.
Èyí tàbá ń sọ fún wọn ní pé wọ́n ṣọ́ra wọn, àgbàlagbà ni wọ́n, wọ́n mọ ibi tó yẹ kán yà sí. Tán bá rí ọ̀rẹ́ kan tó ń tẹ̀lé wọn kiri, tán bá ti rí pé ọkùnrin yìí, ire mi pẹ̀lú ẹ̀ kò fẹ́ dọ́gba, ẹ jẹ́ kó máa lọ, Ọlọ́run á yẹn lòmíì tẹ̀lé yín. Àti pé à ń tẹ̀lé èèyàn, iṣẹ́ òun ni ààbò èèyàn, Ọlọ́run làbò èèyàn, Ọlọ́run ló ń ṣọ̀yàn. Àárí àwọn tó yẹ pé wọ́n fi security army rìn tó yẹ pé kọ̀ọ̀kan ṣe wọn ni àdẹ̀rẹ́ ni tí ò tiẹ̀ léèyàn kọ̀ọ̀kan tó ń sùn lábẹ́ bíríìjì, ó lè sùn lábẹ́ bíríìjì èjì tí kò ní kankan tó mọ̀. Ọmọ tí wèrè bá bí, kì í ṣe omi gọ́tà ló ń fún.
Omi gọ́tà ni o, àti yẹ́ ẹ̀gán tó jẹ́ wèrè.
Ọmọ tó wà nulẹ̀ tó fún mílìkì fún gbogbo ẹ̀ fún tọ́lọ́mọ ọ̀dọ̀, ṣé ó ń gbádùn ni? So iṣẹ́ Ọlọ́run ni àwa má rí ìdí nìyẹn.
Kábíyèsí rẹ̀.
Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín?
Àgbọ́yé mà.
Àwọn nǹkan tí àwa ń sọ ni pé wọ́n gbọ́dọ̀ ṣọ́ra wọn gidi. Ojújì yẹn lápárò gbọ́dọ̀ máa fi ríran. Tí Ọlọ́run bá ṣọ̀nà, èèyàn gbọ́dọ̀ máa ṣọ́ra èèyàn. Taná máa rán sí èèyàn rí èèyàn ni. Àwọn èèyàn ikúlé
ọ̀rẹ́ ló máa ń rán sí èèyàn.
Kíta tó pààyàn.
Ẹ ti rọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, ara ilé èèyàn ló mú yàn náà, ló mọ in and out èèyàn. Ará ọ̀tọ̀, ará àta ò mọ̀ kankan. Ṣé wá rí àwọn yẹn tó gbé fóònù fún Bàbá Mohbad, wọ́n ti ní lọ́kàn ẹ̀ pé lẹ́yìn a máa gbé fóònù obìnrin yìí fún ẹ.
Kúlé ò pa ni, tòde ò lè pa ni.
Wọ́n ti ní plan, yes, wọ́n ti ní plan yẹn. Alábọ̀dé, mo tún sọ, mo repeat, alábọ̀dé ni wọ́n. Wọ́n ti mú kinní yẹn, wọ́n ti ṣe plan yẹn pé lẹ́yìn a máa gbé fóònù bàbá yìí, obìnrin yìí lé lọ́wọ́. Àwọn gan bó ṣe wà yẹn, Ọlọ́run kàn wà pẹ̀lú wọn ni. Tí Ọlọ́run ò bá wà pẹ̀lú wọn, bá láàmú ṣe máa blow lẹ̀ ń wò yẹn. Because kinní yẹn tó mú wọn tí wọ́n wà ní ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ notice pé akí ló ń ṣọkùnrin ìtàrẹ̀ ò balẹ̀, irú meeting wo náà fẹ́ lọ ṣe? Ṣé mo wọ́n ti torí kí ló dé tó jẹ́ kí n parí nǹkan tí mò ń ṣe pẹ̀lú ẹ̀ tó ló fẹ́ lọ sí, tó fẹ́ lọ sí meeting, òkè máa lọ. Ẹ kó gbogbo nǹkan tí wọ́n dánwò, alábọ̀dé ni wọ́n, àti ẹnìkan àti gbá àti gbogbo wọn. Ìyá Ọlọ́run tí ó máa kó bàbá yìí yọ, jẹ́ pé ó lè jẹ́ pé ọ̀rọ̀ títí ẹ tí àyà mi ká sọ ó pọ̀ ẹ kò tó yẹn o, ó fi kún o, irọ́ wà tó wà nínú ọ̀rọ̀ yẹn. Never, kò yẹ kán tiẹ̀ gba fóònù ẹ̀, but àwọn lè má mọ̀ ẹ́ pé fóònù ẹ̀ ni, torí ẹgbọ́n kan tó sọ ní kò pé ẹ má dojú má dojú justice mọ̀ Mohbad ti wá o, má dojú justice bò wá o. Àwọn òde wá bẹ̀rẹ̀ pé ta nìyẹn báyìí nìyí sọ̀rọ̀, àwọn kọ̀ bó nítọ̀hún sọ̀rọ̀. Àwọn kan tó bá yẹ kó sọ pé ìyá Mohbad ló fẹ́ bá sọ̀rọ̀, mi ìlérò pọ́n máa gbé fóònù wọn máa bá sọ̀rọ̀. Àwọn gòmẹ́ni tó ń gbé fóònù fún, tó ń gbé tó gba fóònù fún, àwọn Áfíríkà dẹ̀ tí wọ́n wà fond of that. Èèyàn méjì bá ń jà, wọ́n ní bẹ́ẹ̀ ni yìí sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni yìí sọ̀rọ̀, ẹni fẹ́ bá ẹ sọ̀rọ̀. Èmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ẹnìkan, kò sẹ́ni tó ń gbé fóònù ẹ̀ ta ẹnìkan mọ̀ ẹ́ lórí fóònù fẹ́ bá òun sọ̀rọ̀, ó pè mí lórí fóònù fúnra mi. Èmi ò kí ń báyàn sọ̀rọ̀, èmi ò ń báyàn sọ̀rọ̀ anyhow o, ẹ gbàgbé o, mi ò báyàn sọ̀rọ̀ anyhow. Mo fẹ́ sọ fún yín pé bí Èkó wa ṣe tó yẹn, àbúrò mi ẹyọ kan ni máa bá sọ̀rọ̀. Ẹni tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, á tú àbúrò mi á lọ bá mi sọ̀rọ̀ ni. Mi ò báyàn sọ̀rọ̀, kí ló fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ fún? Àní kankan dàpọ̀. Mi ò lọ́mọ lẹ́kọ̀ọ́, mi ní ìyá lẹ́kọ̀ọ́, mi ní ẹnìsìn lẹ́kọ̀ọ́. Mo láwọn àbúrò mi, àbúrò mi ẹyọ kan ṣoṣo dẹ̀ ni máa ń bá sọ̀rọ̀. Ẹni tó bá fẹ́ gba nǹkan kan lọ́wọ́ mi, tó àbúrò mi ẹni máa fi fún wọn. Mi ò fẹ́ kéèyàn kan wá sọ̀rọ̀ lágbájá fún mi, ẹnìkan ló sọ pé ní táìm pẹ̀lú yẹn. So àwọn ni kò ń ṣọ́ra wọn.
Àgbàlagbà ni wọ́n o, a sọ̀rọ̀ sí wọn o, a sọ pé títorí pé à ń ṣe justice for Mohbad àfi ń bá wọn wí. No, kọ́ rí sí nǹkan tá à ń sọ. A fẹ́ nǹkan kan kó ṣẹlẹ̀ sí wọn títí dìgbà tí wọ́n máa gba justice fún ọmọ wọn, gbogbo wa yayọ̀ ṣẹ́gun. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé
Àgbọ́yé mà.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé wá rí eléyìí tí Àyàyínká sọ yìí, Ọlọ́run ló jáde báyẹn. Bí tí Àyàyínká tọ́lọ́run ò bá ti jẹ́, wọ́n máa ṣe èyí tó jù yẹn lọ fún bàbá Mohbad. Ìjọ kan jọ kan, wọ́n kàn gbé bàbá Mohbad sínú mọ́tò, wọ́n kàn lọ gbé jù, wọ́n kàn lọ gbé ìyá Mohbad síbì kan ni wọ́n á tilẹ̀kùn wọn, wọ́n á ní kó máa ṣe píopío àbí kí ni wọ́n ń ṣe. Bàbá yóò dẹ̀ nímọ̀ nǹkan tó máa ṣe torí pé àwọn gan wọ́n ti gbà nǹkan, wọ́n ti fi pa bàbá Mohbad lára. Alábọ̀dé ni wọ́n. Gbogbo àwọn yẹn tí wọ́n ṣe, alábọ̀dé ni wọ́n. Ní ọkàn tẹ́lẹ̀ máa ṣe tákì fún ó ní Àyàyínká, because Ọlọ́run ti jáde. Bí Ọlọ́run ṣe ti Ìyábọ̀ Òjó tán fi wú Mohbad jáde, bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe ti gbogbo eléyìí jáde. Mo tún sọ fún wọn, Ọlọ́run ní pé pípé yóò lẹ máa péjọ. Ó ní ṣùgbọ́n tí pípéjọ òun bá ṣe tòun, ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ó lóun máa tún yín ká ní.
Yóò túká.
Àtòrí àtẹ́gbá àtógún ọ̀rọ̀ máa fi tú wọn ká, because a ti lọ fà, a dẹ̀ fẹ́ rí ibi tá à ń lọ.
Bẹ́ẹ̀ni.
A máa débẹ̀ láìpẹ́.
Àmín.
So justice for Mohbad.
Yes ma.
Ẹ ṣé mà.
Ẹ fi tọ́run lẹ̀ pẹ̀lú.
Ẹ ṣe àdúpẹ́ mà.
Ẹ ṣé mà. Ẹ ṣé mọ́ mi wá. Ibi tọ́rọ̀ dídúró yìí, ìyálọ́jà, àwọn ni the last caller.
Last caller.
The last caller. A ní lè gbé kọ́ọ̀lù mọ́.
Ẹ̀ka lẹ́sà. Mo tiẹ̀ dúpẹ́ láti bí ọdún 10.
Mọ́mì wa.
A máa tó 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 rí. Ẹ̀ka ẹ̀, mo kí gbogbo ilé wa dúpẹ́ sísà mi.
Yes ma. Yes
Ẹ ṣe
Ẹ kálẹ̀.
ma.
àpò ètò, ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Aláàjì, ẹkùnrin náà sà, Ọlọ́run á máa pàlọ́ àtàbọ̀ yín mọ́.
Àmín.
Mo kí gbogbo ilé o, everybody, mo kí yín àkú weekend.
Yes ma.
Yes ma.
Ẹ Aláàjì, nǹkan tẹ́mi náà fẹ́ sọ kò pọ̀, everybody ó similar sí gbogbo ohun tí àwọn èèyàn ti sọ. So àìsí bẹ́ẹ̀ náà láì bá wọn dá sí. Lọ́dọ̀ tèmi o, Aláàjì, no ni.
Ẹ máa fi nù.
A ti pariwo tó bẹ́ẹ̀ ni, no ni. Ṣó ti yé yín? Ìdí náà pẹ̀lú àlàyé mi dẹ̀ ni dádì bàbá lọ́ba mi ìdáyín lẹ́bi o, ṣùgbọ́n bí òun ni mo ṣe fẹ́ lójú tèmi, òun ni mo ṣe fẹ́ sọ, mi ìdáyín lẹ́bi, mi dẹ̀ tó dá yín lẹ́bi. Bíbélì náà dẹ́ni ká má dẹ́nikẹ́ni lẹ́bi, ṣùgbọ́n a ti sọ títí pé kò sí nǹkan ṣé rí tíya Mohbad bá máa ronú pìwàdà, kò ń ṣe iṣẹ́ ọwọ́ anybody wa o.
Ní jẹ́ ká má bàa dá wa lẹ́jọ́.
Ọlọ́run ló máa ṣe tó dẹ̀ pé gbogbo wa máa fojú rí ni. Kò ń ṣe pé òun ló máa wá béèyàn kan àbí ló máa ṣe pé bó ṣe máa ṣẹlẹ̀ gan tí ò bá yà wá lẹ́nu, kò ń ṣe Ọlọ́run ló ṣe. Ṣé ó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Àgbọ́yé mà.
Ó gbọ́dọ̀ yà wá lẹ́nu pé ó gbọ́dọ̀ yà wá pé ah, Ọlọ́run tí ò lè torí pé bàbá mo ìyá mo so involved nínú àwọn tí Wùnmí àti gbogbo àwọn tó náà ṣe yẹn dan pé kókàn di kókàn bá yín sọ̀rọ̀ lórí fóònù bẹ́ẹ̀ yẹn sà, it's more than that. So nǹkan tẹ́mi ṣe ní no nìyẹn. Ṣé ní tí ìyá Mohbad tó bá máa ní ìrònú pìwàdà, kò sí ń tọ́lọ̀ òun ò lè ṣe kílẹ̀ tó mọ́, a lè gbọ́ ní orí kíní ayélujára káàkiri pé ẹ Abọ́sẹ̀dé máa fẹnu ara ẹ̀ sọ pé, but ó máa ṣe níṣe yí pé ẹnu ẹ̀ báyìí ló ti máa tí gbogbo èèyàn máa rí pé no, ẹni yìí ó ti wà remorseful, ó ti change, Ọlọ́run ti fọwọ́ tọ́ ọkàn ẹ̀. Kò lè easy bẹ́ẹ̀ yẹn sà. So then a ti pariwo lórí bíyì náà tó pé kò sí ohun tó gbọ́dọ̀ pa ẹ̀yìn àti any one of them pọ̀.
Okay.
Anything tó bá fẹ́ ṣe, kí wọ́n lọ through lawyer. Wọ́n dẹ̀ lè lọ through QH Radio àbí kọ́ tiẹ̀ lọ through lawyer gan, kọ́ tiẹ̀ ẹjọ́ ti wà ní court, kọ́ tiẹ̀ lọ through lawyer pé òkè nǹkan báyìí báyìí, kọ́ lọ sí kí lawyer dẹ̀ wá contact yín. Ṣẹ́ni gbogbo àwọn wọ́n ń gbé fóònù fóònù ṣe henceforth gan, bàbá ẹjọ́ sàtórí Ọlọ́run, ẹ tiẹ̀ má gbé fóònù kankan mọ́ gan pàápàá. Ẹjọ́ ti wà ní court, ó ti wà ń bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀, ó ti wà níbi tó ti máa wà. So kò ní ìdìmọ́ pé ó tiẹ̀ dẹ̀ wá ń pè yín, even gan ní ti mọ̀lẹ́bí gan, it's more than that nísìn. Ṣó ti yé yín?
Ó yé wa mà.
Àgbọ́yé mà.
Because ẹbí yan lẹ́bí yan, ṣùgbọ́n pé ẹbí wá jó, ó léwu fún yín sà.
Ó yé wa mọ́ mi.
Ẹjọ́ sà, ti torí Ọlọ́run, ó léwu.
Ẹ ṣé mọ́ mi.
So kò yẹ, kò lójú tèmi o, kò yẹ kẹ bá sọ̀rọ̀ rárá rárá.
Ẹ ṣé mà.
Ẹ ṣeun.
Anybody tó bá dẹ̀ fẹ́ gbé fóònù fún yín, alábọ̀dì lẹ́ni náà, kò yẹ kó gbé fóònù kankan fún torí gbogbo wọn náà mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹnu ara ẹ̀ ló fi ń jáde, ló fi ń sọ jáde, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí.
Ẹ ṣeun.
So tó bá wá fẹ́ ní change of heart, Ọlọ́run ló máa fọwọ́ tọ́ tí gbogbo èèyàn dẹ̀ máa rí. So Ọlọ́run ló kó yín yọ o, because tó bá yẹ pé wọ́n rò fún yín náà ni gbogbo eléyìí náà kọ́ la máa máa sọ sìn.
Kò sí ọ̀nà tẹ́fẹ́ bá yọ. Ọlọ́run á dẹ̀ máa túbọ̀ fi ṣọ́ ẹ̀ṣọ́ yín ẹjọ́ henceforth kò sí nǹkan kan tí ẹ fẹ́ gbé fóònù ẹ̀ mọ́.
Àmín Ọlọ́run.
Bẹ́ẹ̀ mi ṣe máa sọ nìyẹn, no on my side.
Ẹ ṣeun ma.
Ẹ ṣé mọ́mì. Tó bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, tá a bá ní ká máa gbé kọ̀, àní kúrò ń bẹ rárá.
Bẹ́ẹ̀ ni, àní kúrò ń bí lónìí.
Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí pàdé di ní ọ̀la Sunday. Ẹ̀yin tẹ́ wà lórí rédíò, kó tó di lọ́la tá a tún máa mú tuntun wá fún yín. Ṣé wá rí tọ̀la yẹn, aago 4 ìrọ̀lẹ́, torí ẹ̀yin tẹ́ máa lọ church lọ́wọ́ àárọ̀, ẹ jẹ́ àfi sí aago 4 ìrọ̀lẹ́ Ghana time. Ah, ṣé mẹ́rin yẹn wà òkè? Ó wà òkè. Ìfẹ́ bá fẹ́ gbọ́ church ìlú èbó òkè ń pẹ́. Ẹ jẹ́ wọ́n ní church àwọn ìlú èbó, wọ́n ní wọ́n ìpẹ́ church kò dàbí ẹ̀tọ́ náà wọ́n fi dé wọ́n ṣe church láàárọ̀ báyìí, yòókù dálẹ́kẹ́ tó kù.
Bẹ́ẹ̀ ni. Irú ẹ̀ náà wà níbí tó jẹ́ pé wọn ò ń lò ju 1 hour lọ. Ó wà dáadáa.
Ah, kò wá kọ́mọ̀ kò kọ́mọ̀ bí, ṣùgbọ́n àwọn tèèbó wọ́n ní wọ́n ìpẹ́ ní
Bẹ́ẹ̀ ni, kò kọ́ mọ̀ bó wà. Kódà ṣọ́ọ̀ṣì Nàìjíríà ni.
wọ́n ní tá bá ti wọ church báyìí, ní tá bá fẹ́ wọ́n kò sọ fún Ọlọ́run nǹkan báyìí mo ní ìdìbò ni wàá gbà ó, yóò dẹ̀ fi ní ẹ lọ, wọ́n padà lé nìyẹn. Tó ọlá tọ́jọ́ la Sunday Ghana time, aago 4 ìrọ̀lẹ́ tó jẹ́ ti Ghana, òun la máa pàdé. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wá. Tó àti àlùfẹ́ jà lọlé.
Ẹ ṣe àdúpẹ́ o, oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ náà, ẹ̀kọ́ ìbínú gbogbo yín pátápátá la kí o pé bẹ́ẹ̀ ṣe fọkàn bá wa lọ, Elédùmarè náà máa fọkàn wà pẹ̀lú yín lágbọ́rọ̀ Ọlọ́run. Orúkọ mi ò yí padà, Àdùfẹ́ Alóyin lóhùn yín náà ni o, QH Radio International Shanta. Gbogbo yín pátápátá mo kí o, bẹ́ẹ̀ ṣe àdúpẹ́.
Tó a jẹ́ pé títí ọ̀la tí a tún pàdé, tí yín tòótọ́ Quadri Hamzat, ẹ ṣé o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.